Tó ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin aráalé wípé ẹ kú àmójúbà wa o. Ẹ má gbàgbé, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí fídíò yìí, ẹ tètè bá wa share o, torí pé ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ yìí, ó léwu díẹ̀. Tá a bá sọ pé ó léwu, ó mà léwu gan ni. A kí gbogbo ẹ̀yin new followers wa, a dẹ̀ kí gbogbo ẹ̀yin fans wa tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook page wa. A kí yín pé káàbọ̀. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pàdé fídíò wa, ojú ẹsẹ̀ lẹ́ máa ń bá wa share ẹ̀. A dúpẹ́ o. Ìròyìn eléyìí tó tún jáde yìí, ẹ gbìyànjú ẹ bá wa share ẹ̀, kẹ́ ẹ jẹ́ kó rìn jìnnà o, torí pé bí wọ́n ṣe fi tó wa létí, tá a bá sọ pé kò kàn wá, àmọ́ ìgbà tó lè kan ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa o. Ọ̀rọ̀ tí wọ́n fi tó wa létí yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lágbára, ó dẹ̀ bani lẹ́rù. Gbogbo ẹ̀yin fans wa, ẹ máa bá wa share ẹ̀ tó bá ti dọ́dọ̀ yín. Tẹ́ ẹ bá ti pàdé fídíò yìí lórí Facebook ní, lórí YouTube ní, ẹ máa bá wa share ẹ̀. Ọ̀rọ̀ náà jáde, wọ́n lá gbọ́dọ̀ jẹ́ kí kinní kó kọjá lọ sí ọ̀dọ̀ ìjọba, kó kọjá lọ sí ọ̀dọ̀ ààrẹ Nàìjíríà, kó kọjá lọ sí ọ̀dọ̀ àwọn governors, ẹ jẹ́ ó kọjá lọ sí Senate, kó kọjá lọ sí rep. Wọ́n ní àwọn Boko Haram, wọ́n ti ń gba ọ̀nà ẹ̀bùrú láti jẹ́ wípé wọ́n ti ń darapọ̀ mọ́ iṣẹ́ ológun sójà. Òun lẹ́nìkan tó ń jẹ́ Ahmed Idris Wase, ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Nàìjíríà tẹ́lẹ̀, ó níjọba àpapọ̀ wọ́n gbọ́dọ̀ gbégbèsè lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, torí pé bí àwọn Boko Haram bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ àwọn sójà ilẹ̀ wa, wọ́n ló léwu gidi gan. Ibo ló ti wá kan gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa? Ibo ló ti kan gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí? Òun náà ni pé àfi kẹ́ ẹ bá wa ṣí ẹ o, ẹ bá wa boko lọ fa o. Táwa bá ti rí, a gbọ́dọ̀ sọ. Sísọ tá a bá sọ, tẹ́yin bá ti rí, àfi kẹ́yin bá wa ṣí ẹ. Ẹ bá wa ṣí ẹ kó kọjá lọ sí gbogbo ọ́fíìsì àwọn ìjọba, láti ọ́fíìsì ààrẹ ní, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní, Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré. Ẹ jẹ́ ó kọjá lọ sí àárín àwọn gómìnà, gómìnà, gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ bá wa bó kẹ́ ẹ ṣíà ẹ̀, kẹ́ ẹ jí ó lọ fà, kẹ́ ẹ jí ó rìn jìnnà o. Ìròyìn tá a gbọ́ nìyẹn. Wọ́n ní àwọn sójà tí wọ́n ṣẹ̀ ń gbà, ẹ rí i pé tí ẹ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ni ìjọba kéde, àbí ṣé ká sọ pé àwọn sójà ló kéde wípé wọ́n fẹ́ recruit àwọn ọmọ ogun bíi 24,000. Àwọn ọmọ ogun sójà tí wọ́n ní wọ́n fẹ́ gbà yìí, wọ́n ní àwọn tó já wọn Boko Haram, ọ̀pọ̀lọpọ̀ wọn òun ni wọ́n kàn ń bá orúkọ wọn nínú orúkọ àwọn sójà. Bí ìròyìn ṣe jáde nìyẹn o. Ẹni náà sọ̀rọ̀, ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin rí Nàìjíríà, ó ní àwọn orúkọ àwọn Boko Haram tí ó ń jẹyọ nínú àwọn sójà tẹ̀sẹ̀ ń gbà síṣẹ́ yìí, ó ní kò má bójúmu tó, ó ló dẹ̀ léwu gan fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn Boko Haram ni wọ́n sọ pé wọ́n ti ń gba ọ̀nà ìbùrú. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ìjọba lè má mọ̀ sí àwọn tó ń gbàyàn ṣiṣẹ́? Wọ́n ní láti wà very careful. Ìdí tá a ṣe ní kẹ́ ẹ bá wa ṣí ẹ̀, kẹ́ ẹ jí ó lọ fà nìyẹn o. Bí ròyìn yẹn ṣe jáde, òun la ní ká fi tó yín létí o. Wọ́n ní àwọn Boko Haram tí wọ́n ń fi àìdíà wọnú iṣẹ́ sójà yìí, wọ́n ló léwu o. Orúkọ àwọn Boko Haram ni wọ́n sọ pé wọ́n ń bá pàdé nínú iṣẹ́ sójà. Wọ́n dẹ̀ ní èròǹgbà wọn láti wá darapọ̀ mọ́ sójà, wọ́n ní kò ṣe nǹkan tó dáa o. Ọ̀rọ̀ tí ó sọ yìí, igbákejì olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tẹ́lẹ̀ Ahmed Idris Wase, òun ló sọ bẹ́ẹ̀. Bá a ṣe rí gbámú, òun la ṣe ní ká fi tó yín létí. Ẹ káàbọ̀ sórí ètò fún tèmi.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Ẹ̀yin nìkan mo kí náà o.
Gbogbo wa náà ni.
Ẹ̀yin nìkan mo kí.
Gbogbo àwa jọ mọ̀lẹ́.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ kí gbogbo àwọn fans wa, especially gbogbo àwọn tó jẹ́ pé tó bá ti rí program wa, wọ́n máa ń share ẹ̀. Ẹ kọ́kọ́ kí wọn straight away kẹ́tẹ̀ tó lọ bí kankan.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Èmi ni.
Sẹ́yìn lé Elédùmarè.
Ẹ má bínú.
Ẹ̀yin lẹ́tún Ẹ̀yin lẹ́tún di Elédùmarè.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ Mo fẹ́ máa ju Elédùmarè lọ.
Ah, ó dáa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mẹ́sàn-án. Alhaji Hamlat, mo kí yín o.
Ẹ má kí mi.
Kí má kí Ẹ ti mọ̀ pé wàhálà nìyẹn máa ń mú dání.
Ẹ má kí mi, Wàhálà ni ìgbàlùwà.
Kò sí wàhálà, àmọ́ mo kí yín, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun.
Ẹ dáhùn.
Ẹ̀yin ẹ wá dáhùn, ẹ dáhùn tí ọmọ ológun gan ẹ fẹ́ dáhùn.
Tọ́lá àwọn ológun wọ́n ti ń gba àwọn Boko Haram ti ń rapá láwọn olóṣèlú ológun.
Ọwọ́ ẹ̀ forúkọ tí yín náà ti lọ wà bẹ́ẹ̀.
Ẹ wà fẹ́ kókò mi ọ̀hún bẹ́ẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń bá wa, tó jẹ́ pé a rí wípé Facebook yẹn ó ti lọ sókè sí ẹ má wàá jẹ́ kó dúró síbẹ̀, ẹ tún jẹ́ kó bọ̀ máa lọ.
Wọ́n ti Kó dúró síbẹ̀. Ẹ bá tẹ̀ kó wálẹ̀.
Nítorí a ti sọ wípé bẹ́ẹ̀ ni kó má jẹ́ wálẹ̀ o, kó má jẹ́ wálẹ̀ rárá, kó dúró sókè ni.
Kó dúró Yọ, mẹ́, yọ.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, ẹ kú fẹ́ tẹ̀ ní sí QH Radio. Ẹ lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní wọlé tó ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Ọdún ayọ̀ la máa ṣe lágbára Elédùmarè.
Àmín.
À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tún wà lórí rédíò wa, torí pé àwọn lọ́yìn wọ́n ń jẹ́ ká mọ̀ wípé àwọn ń gbọ́ wa lójoojúmọ́. A tún wá dúpẹ́, a tún fàsìkò yìí a dúpẹ́ lọ́wọ́ àwọn ti YouTube náà wípé ọpẹ́ tiwọn àdáàdá tán ni, wípé wọ́n nífẹ̀ẹ́ wa. Àwọn tí wọ́n dẹ̀ tún nífẹ̀ẹ́ wa náà, tó jẹ́ pé ní gbogbo ìgbà bí káwọn ṣáà máa wá wàhálà ni, size wọn wà ńbẹ̀. Àwọn náà lọ fún wèrè la fi ń wo wèrè lórí ibẹ̀ yẹn.
Tá bá sọ pé búrẹ́dì wà o, Ẹ̀wà wà, ẹ̀wà náà wà.
Ẹ̀wà wà. Bẹ́ẹ̀, ẹ̀wà náà wà, sardine gan wà.
Kódà kéèyàn fẹ́ jẹ Indomie.
Ó tún wà. Adúpẹ́ lọ́wọ́ àwọn náà.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa share program wa dáadáa.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe gbogbo content wa pátápátá. Ẹ̀yin orí Republic of TikTok, àkí ẹ̀yin náà.
Ah, náà wà ńbẹ̀.
Dàsáńgà jẹ́rí láti next year àtúmọ̀ máa fi wèrè wo wèrè bẹ́ẹ̀ náà lágbára Elédùmarè.
Àkí yín. Àkí yín.
Àgọ́ kí gbogbo àwọn ìyá ìyá, gbogbo àwọn bàbá bàbá tó jẹ́ pé wọ́n wà lórí ìkànnì yìí, tó jẹ́ wípé inú wọn máa ń dùn ní gbogbo ìgbà tá a bá ti gbé gbogbo àwọn content wa dé. Wọ́n dẹ̀ máa ń bá wa dá sí i, kò ń sú wọn, kò ń rẹ̀ wọ́n. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yìí pátápátá káfàtà. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ
A ti dé sórí ètò eléyìí tá a fẹ́ gbé yẹ̀wò yìí, ó yàtọ̀ sáwọ̀ èyí tá a ti gbọ́.
Ó tún yàtọ̀ díẹ̀, ó tún yàtọ̀ díẹ̀.
Ẹ wá bọ́ta, ẹ túyáyá, ẹ túyáyá, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ gbádùn ẹ bí òyìnbó ṣe ń gbádùn.
Bó ṣe ń gbádùn tíì. Ṣe rí tí a bá ti sáré polówó ọjà bíi méjì tán, á wà bọ́ sínú agbami ètò. Lẹ́ẹ̀kan sí i, a kí yín pé ẹ káàbọ̀ o sílé agodo QH Radio Studio tó iléeṣẹ́ Kibla Time. Wọ́n ní a kí yín, ká ṣe yín pẹ̀lẹ́. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj 2026, a sọ fún yín, ìparí ọ̀sẹ̀ yìí ó likely kí registration yẹn close. Tẹ́ ẹ bá wá lẹ́ni tó fẹ́ lọ sí Hajj lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ tètè pè wọ́n léṣe Kibla Time kán bá yín forúkọ yín sílẹ̀ kó tó close. Wọn àti nìkan ẹ kó wa o, kankan forúkọ yín sílẹ̀ fún yín, ó tán. Lẹ́yìn ìgbà yẹn, tẹ́ bá ti forúkọ sílẹ̀ tán, tí registration bá tiẹ̀ wà close, ẹ mọ̀ pé orúkọ tí yín ti wà ní àwọn tó ń lọ sí Mẹ́kà lọ́dún tó ń bọ̀. Kẹ́kàn máa sanwó yín díẹ̀díẹ̀, òun ló máa ṣẹ́kù. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tún dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó DJ Babji.
Bàbá.
Àwọn gangan
lọ̀gá.
Lọ̀gá o.
Èmi kọ́ o.
Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí matron wa, A kí ìyá ẹgbẹ́ wa, A kí Queen Lọlé mama, a kí Ginger, a kí ìyá rere, a kí màmá olóyè rẹpẹtẹ ìpè wọn káàbọ̀ sí orí ètò fún tèmi.
Akí màmá. Màmá. Lọlé mama. A kí wọn. A kí wọn.
Màmá olóyè rẹpẹtẹ, Akínlọlé mama, ẹ káàbọ̀ sórí ètò.
Rẹpẹtẹ.
Bákan náà, a kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn.
A kí ẹ pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Bákan náà, a kí àfihàn ní kakí pẹ̀lú yèyé àtún ayé ṣe of QH
Àtún ayé ṣe H Radio.
Akímọ̀mọ́ ìyáàfin wọn káàbọ̀ sórí ètò.
Kí wọn.
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ màmá.
Akíndékinẹsọ Ọláìdé Adédèjì.
Ẹ káàbọ̀.
Akí Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ màmá.
Alájà Dáúdù, ìyá àdínní wa.
Ìyá àdínní.
Akí ẹ̀pẹ́ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Adẹ́kí Mrs Ọmọwá láti United Kingdom.
Ẹ káàbọ̀.
Akí ọmọ jagun láti Libya.
Ọmọjà.
Ẹlẹ́gbọ̀n àgbà àná ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀.
Akí ẹlẹ́gbọ̀n àgbà, adẹ́kí Mr Seun látàgègè.
Látàgègè.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ọ̀rọ̀ kan wà tí ó yẹ ká gbé yẹ̀wò. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, àṣìbọ̀ wá kí wọn. Bó bá ṣe fara hàn wá ipa wọn ti wọlé, á tún máa kí wọn.
Àmọ́ máa kí wọn.
Mrs Bọ́lá Jókòó Sanni, akí pẹ̀ káàbọ̀ sórí
Ẹ káàbọ̀ mà.
Now, ọ̀rọ̀ kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé ó gba kí àwọn èèyàn kí wọ́n jẹ́ kájọ fojú ní sùnùkùn, kájọ fi dá sí i.
Sùnùkùn.
DJ Babji.
Bàbá.
Mo fẹ́ ká ronú, ká gbé ọ̀rọ̀ yẹ̀ wò
Ọ̀rà.
níbi tí ọ̀rọ̀ ilé ayé dé dúró.
Níbi tí ọ̀rọ̀ lé ayé.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ifẹ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀, tàbí kí n sọ pé láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin.
Aláàfin Ọ̀yọ́.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó jẹ́ ọ̀rọ̀ sùnùkùn, tó dẹ̀ jẹ́ pé ojú sùnùkùn náà la fi máa wò ó.
La fi máa wò ó.
Ṣé ẹ mọ̀ pé bí ẹyẹ bá ṣe lọ, òun la ṣe máa sọ òkú ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́ yìí, tí a bá sọ jáde kò ní í dáa tó. Ó yẹ kí a sọ̀rọ̀ nípa ẹ̀. Tá a bá wá sọ̀rọ̀ nípa ẹ̀, Gbogbo àwọn tí ó jẹ́ àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá, láì ṣe tìbínú, láì faraya, láì bínú,
Láì bínú.
Kàn náà wá jẹ́ ká mọ bí ó ṣe rí lápá ọ̀dọ̀ tiwọn náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti fẹ́ mọ, ó ti fẹ́ mọ yí sí nǹkan míì tá a bá ní ká wò ó. Díje Babji.
Bàbá.
Olúwo àti Ọọ̀ni of Ifẹ̀, báwo láàrin wọn ṣe rí?
Olúwo àti Ọọ̀ni of Ifẹ̀, ojú débi fi rí àárín wọn ògún.
Ọ̀rọ̀ yẹn náà dẹ̀ nìyẹn. Ọọ̀ni Aláàfin Ọ̀yọ́ tuntun, àárín wọn pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀, báwo ló ṣe ń rí?
Àárín wọn ògún.
Ṣe rí i pé kògùn náà tún ni?
Bẹ́ẹ̀ ni.
Àwọn eré àtà ń lọ tá a fi sọ pé ètò ń ṣẹlẹ̀, ó gbà ká fojú sùnùkùn wò ó.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo àwọn tó jẹ́ àwọn ìyá ìyá lórí ètò yìí, Akínmọ́remí Àjàǹsòrò, ìyá Èkìtì, ẹ máa bá wa fọkàn bá ètò yìí lọ o. Mo bí yín léèrè sí, mo ní àárín Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, mo ní báwo ló ṣe rí? Ẹni bẹ́ẹ̀ yìí ṣe rí, àárín wọn ògún.
Bẹ́ẹ̀ ni.
Bọ́pọ̀lọpọ̀ yẹn náà dẹ̀ ṣe rí nìyẹn. Kò dẹ̀ sí nǹkan tó fà náà ju àwọn ìṣesí wọn tí ó ń hàn síta tí gbogbo ayé ń rí.
Tó ń rí.
Mo ní báwo láàrin Olúwo àti Ọọ̀ni of Ifẹ̀, ẹ̀tún láàrin wọn ògún.
Àárín wọn ògún.
Kò dẹ̀ sí nǹkan tó fà á tẹ́ fi sọ bẹ́ẹ̀ náà àti táwọn èèyàn náà fi ń sọ bẹ́ẹ̀ ju pé ètò ojú ohun etí ó ń ṣẹlẹ̀ láàrin wọn tí àwọn èèyàn ń rí.
Tó ń rí.
Kó wá tó di pa máa lọ sí àárín tọ̀dọ̀ tiwọn yẹn, àwọn ìròyìn kan wà tí pé ó so mọ́ lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pa láti sáré jíṣẹ́.
Ẹ jáde.
Ìkan jáde tó ní ọwọ́ àwọn àjọ EFCC, wọ́n ló tẹ afurasí babaláwo márùn-ún. Wọ́n ní wọ́n sì ká owó kan tó jẹ́ fake, $3.4 million tó jẹ́ fake àti £280,000. Wọ́n ní ká mọ́ wọn lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀ṣun àti lẹ́kọ̀ọ́. Àjọ tó ń gbógun ti ìwà ìjẹbánu àti ṣíṣe owó ìlú jákujàku ní Nàìjíríà, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Ìbàdàn, wọ́n ní wọ́n ti ṣe àwájáde àwọn ayédèrú owó tabua kan tó jẹ́ tilẹ̀ òkèrè, gẹ́gẹ́ bí ó ṣe wà lórí ìtàkùn ayélujára X tó jẹ́ ti àjọ náà. Wọ́n ní àkàtà àwọn oníṣègùn márùn-ún tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, wọ́n ń ṣiṣẹ́ papọ̀, wọ́n ní ibẹ̀ ni wọ́n ti bá àwọn ayédèrú owó tó tó owó tí wọ́n ló tó $3.4 million fake ni, àti èyí tó jẹ́ £280,000. Wọ́n ní iye tó yẹ jẹ́ nìyẹn. Àwọn àjọ náà, wọ́n ní wọ́n fi ọwọ́ ṣìkún òfin gbé àwọn tó jẹ́ afurasí ọ̀daràn wọ̀nyí fún gbígba arábìnrin kan, Àlímọ̀ Sanni, ní owó tó lé ní 26,550,000. Wọ́n ní owó ayédèrú yẹn náà fi gbà. Àwọn oníṣègùn yìí, wọ́n ní wọ́n jẹ́ ọkùnrin mẹ́rin pẹ̀lú obìnrin kan. Orúkọ wọn sì ní Akíngbọ́lá Ọmọ́táyọ̀, Adéọlá Fúnṣọ́ Ògúnrìndé, Yàyà Amadu, Kubrat Babalọlá Ọláìtàn tó jẹ́ obìnrin àti Familọ́lá Sunday Ọláìtàn. Ìtàkùn X náà sọ pé wọ́n mú wọn ní ọjọ́ 7 oṣù kẹjọ, wọ́n mú wọn ní ọjọ́ 7 àti ọjọ́ 8 nínú oṣù kejìlá tí a wà yìí. Àwọn ilé òrìṣà wọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkó. Lẹ́yìn ìwádìí tó péye, wọ́n ní ibẹ̀ ni ọwọ́ ti tẹ̀ wọ́n. Ìwádìí fi hàn pé àwọn afurasí wọ̀nyí, wọ́n máa ń lu àwọn èèyàn tí ó jẹ́ pé wọn ò fura ní jìbìtì owó oògùn wọn lábẹ́ ẹ̀tàn wípé wọn yóò bá wọn ṣe àfọ̀mọ́ owó àti wíwo onírúurú àìsàn. Wọ́n tún fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n máa ń fi dá wọn tí wọ́n bá kó sí wọn lọ́wọ́ lójú pé àwọn alágbára láti pe oríṣiríṣi owó àgbáyé jáde, ṣùgbọ́n tí wọ́n gbọ́dọ̀ ṣe ètùtù sí i láti fọ́ kó mọ́ dáadáa kó tó di pé owó náà ó di níná. Wọ́n ṣe eléyìí láti ra àwọn oníbàárà wọn níyè kí wọ́n bá lè pèsè owó ètùtù fún wọn. Ìyẹn jẹ́ bí ìròyìn ẹyọ kan. Ẹ máa dé o, torí ẹni tó ń wá ìfà òun ó fò lẹ́nìkan sọ ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀, but bí yẹn ṣe wá, ó lè rí, ó lè yàtọ̀ lójú ẹlòmíì. Lẹ́yìn ìgbà náà, òun ni ọ̀rọ̀ míì jáde tí wọ́n sọ wípé gbogbo wa la gbọ́ nígbà tí wọ́n ní bàálù àwọn ọmọ ológun ilẹ̀ wa ní Nàìjíríà, wọ́n ní ó land sí Burkina Faso njó ní Tán fi láwọn ológun náà, àwọn ológun Burkina, wọ́n ní ẹ mú ọmọlẹ̀ tìbálù tìbálù. Ìròyìn míì padà jáde lẹ́yìn ìgbà náà, lẹ́yìn tí ìjọba Burkina Faso tó mú àwọn ọmọ ogun Nàìjíríà 11, 11 níye. Àwọn ọmọ ogun Burkina Faso tí wọ́n mú àwọn ọmọ ogun Nàìjíríà 11, wọ́n ní níbo ni wọ́n wà báyìí? Òun ni ìròyìn yẹn sọ. Ìjọba ológun Burkina Faso, wọ́n ní wọ́n ti tú àwọn ológun Nàìjíríà tí wọ́n fi sí àtìmọ́lé sílẹ̀, torí wọ́n ní ẹ́ tì wọ́n mọ́lé ni. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó rán àwọn aṣojú lọ sí orílẹ̀-èdè Burkina Faso fún ìjíròrò lẹ́yìn tí ìjọba ilẹ̀ náà tí wọ́n mú wọn. Àwọn aṣojú náà ni mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè Yusuf Maitama Tuggar tó darí wọn láti bá ààrẹ Burkina Faso Ọ̀gágun Ibrahim Traore ṣe ìpàdé nílùú wọn. Níbi ìpàdé náà, òun ni Tuggar ló ti jíròrò pẹ̀lú ààrẹ ológun Ibrahim Traore, tí ó sì sọ nípa pàtàkì ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin orílẹ̀-èdè adúláwọ̀ méjèèjì náà. Ààrẹ Burkina Faso náà, ó ní àwọn aṣojú Nàìjíríà, ó lóun kí wọn káàbọ̀, bẹ́ẹ̀ lòun tún dúpẹ́ lọ́wọ́ wọn fún ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Tinubu tí wọ́n fi ránṣẹ́. Níbi ìpàdé náà ni ìjọba orílẹ̀-èdè méjèèjì ti fẹnu kò pé àwọn yóò yanjú ọ̀rọ̀ àwọn ológun ọ̀hún ní tùbínùbí. Àwọn aṣojú ìjọba náà, wọ́n tún yọjú sí àwọn ológun tí wọ́n mú sí ọ̀hún láti wo àlàáfíà wọn. Lẹ́yìn tí wọ́n yọjú sí wọn tán, òun ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé àlàáfíà òun ni gbogbo àwọn wà. Ìyẹn ni nǹkan táwọn èèyàn béèrè níbi tí ọ̀rọ̀ dé dúró nípa àwọn tí wọ́n kó. Ìròyìn eléyìí tó tún wá jáde, ó ní kí ló dé tí ìkọlù àwọn agbébọn tó tún peléke sí i lẹ́yìn tí Trump tó ti sọ̀rọ̀ jáde? Ó ní kí ló dé? Torí pé ní Nàìjíríà, wọ́n ní tẹ́ bá ṣàkíyèsí, wọ́n ní láti ìgbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti sọ̀rọ̀ wípé òun fẹ́ wá gbèjà Nàìjíríà látàrí pé àwọn tó jẹ́ àwọn ológun àwọn fẹ́ mú wọn, kó wá bá wọn mú wọn balẹ̀, wọ́n ní látìgbà yẹn ni wàhálà àwọn agbébọn ló tún ti pọ̀ sí i. Ìròyìn ilé ìwà jáde, ó ní kí ló dé tó jẹ́ pé ìkọlù àwọn agbébọn ó pọ̀ sí i, ó peléke sí i lẹ́yìn tí Trump tó halẹ̀ mọ́ wọn? Ìròyìn náà ní lẹ́yìn tí ààrẹ Amẹ́ríkà Donald Trump tó dúnkokò láti ṣèkọlù sí Nàìjíríà lórí ẹ̀sùn pé ìpanirun tó ń wáyé sí àwọn ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà ní onírúurú ipe ń pọ̀, àwọn ìkọlù míì tó tún jẹ́ níńlá níńlá ló ń pàpà wá ń wáyé. Ó ní pàápàá jùlọ, wọ́n tiẹ̀ ti wá ilé ìjọsìn gan tí wọ́n kì í tágẹ́ẹ̀tì tẹ́lẹ̀, ibẹ̀ ni wọ́n ń tágẹ́ẹ̀tì báyìí. Wọ́n jí àwọn èèyàn gbé ní Kwara, wọ́n tún jí wọn gbé ní chọ́ọ̀chì ECWA ní Kogi. Ìròyìn ní bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba Nàìjíríà ó ti jiyàn ẹ̀sùn pé àwọn Christian nìkan ni wọ́n ń ṣekú pa, wọ́n gbà pé ìpèníjà ààbò eléyìí tó lágbára òun ló ń bá gbogbo Nàìjíríà, ló ń bá wọn fínra, àti pé àwọn ń sa gbogbo ipá àwọn láti rí dájú pé ìpèníjà náà ó dohun ìgbàgbé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kéde àwọn ìgbésẹ̀ pàjáwìrì láti kojú ìpèníjà ààbò eléyìí tó fi mọ́ gbígba àwọn ẹ̀ṣọ́ ààbò kún àwọn tó wà níbẹ̀ tẹ́lẹ̀. Síbẹ̀síbẹ̀, níṣe ni ìkọlù àwọn agbébọn kò dáwọ́ dúró. Kódà, níṣe ni àwọn ìkọlù náà ló tún wáyé lákọ̀tún lákọ̀tún, pàápàá sí àwọn ilé ẹ̀kọ́ àtàwọn ilé ìjọsìn. Àwọn kan gbàgbọ́ pé ohun tó ń ṣokùnfà àlékún ìkọlù àwọn agbébọn yìí kò sẹ́yìn bí àwọn agbébọn náà bí wọ́n ṣe ń rí owó gbà lẹ́yìn tí wọ́n bá jí àwọn èèyàn gbé tán. Kí ló ń fa ìkọlù lemọ́lemọ́? Nínú ìbéèrè táwọn èèyàn tó béèrè, ìbéèrè tó gbẹnu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé kí gan ló wá dé tí ìkọlù yìí tó fi ń wáyé lemọ́lemọ́ lẹ́yìn tí ìdúnkokò Trump tó jáde? Akin Àdèyí, onímọ̀ nípa ètò ààbò ní Nàìjíríà, sọ pé nǹkan tí àwọn èèyàn tí ó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú tí wọ́n ń wá ni pé kí àwọn olórí orílẹ̀-èdè àgbáyé kí wọ́n rí wípé Nàìjíríà ò tòrò. Ó ní nítorí náà òun ni wọ́n ṣe ń gba ọ̀nà láti máa pa àwọn èèyàn run, pàápàá àwọn ọmọlẹ́yìn Kristi. Ó ní tó fi ń wáyé ní gbogbo ìgbà nìyẹn o. DJ Babji.
Bàbá.
Àwọn ìròyìn tí mo kà yìí, ṣé ẹ̀yin ọmọ sí ń dìlẹ̀ ọkọ̀ọ̀kan?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ fọkàn tẹ̀lé mi?
Mo fọkàn bá lọ.
A máa sọ̀rọ̀ ń pa yẹn. Ẹ̀ẹ̀kejì ń bẹ nípa ti àwọn Ọọ̀ni of Ifẹ̀.
Àtàláàfin tá a sọ. Ẹ rí i pé ní nǹkan bí ọjọ́ mélòó kan tí Ọọ̀ni of Ifẹ̀ fi oyè tí wọ́n fi dá ẹ tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Ghana bíbá ìlọ́lá. Gbogbo àwọn lọ́ba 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 àtàwọn ọba kéékèèké àtàwọn ńláńlá, gbogbo wọn náà péjú síbẹ̀.
Gbogbo wọn ni o.
Bet Aláàfin ò sí ńbẹ̀, Olúwo ò dẹ̀ sí ńbẹ̀. Mo dẹ̀ pé kó sì nǹkan tó máa fàájú pé wọ́n pè wọ́n lọ.
Wọn ò pè wọ́n ni.
Bó tiẹ̀ jẹ́ pé before ìnáwó yẹn láti mọ̀ pé gbogbo ohun tó ń lọ tá à ń rí, ó fi hàn pé àárín wọn ò ṣe dáadáa. Ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ gangan ni pé ní àsìkò ìgbà kan, Ọọ̀ni of Ifẹ̀ fi oyè dá ẹnìkan lọ́lá. Onítọ̀hún jẹ́ oníṣòwò pàtàkì nìbàdàn. Ẹni yẹn ló ní Ìlàjì Hotel and Resort nìbàdàn.
Ìlàjì.
Wọ́n pe bàbá wa náà ní Dọ̀tun Sànúsí. Ọọ̀ni of Ifẹ̀ fi wọ́n jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà. Kò pẹ́ sígbà yẹn ni Aláàfin issue lẹ́tà jáde pé òun fún ọ ní bíi 24 or 48 hours pé kán withdraw oyè yẹn. Lọ́rọ̀ fi jáde láti Ifẹ̀ náà pé bàbá Àsàlá ó ń yájú ni o, pé àwàdà kẹ́ríkẹ́rí ni Aláàfin ṣe o.
ẹ̀ ń ṣe o.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Oyè tó wá mìlú títì tí Ọọ̀ni of Ifẹ̀ tó ṣe, wọ́n fìyàwó ààrẹ, Sẹ́nitọ́ Rẹ̀mí Tinubu, wọ́n fi wọ́n joyè. Ọjọ́ mélòó sígbà yẹn náà wá fẹ́ tó jẹ́ president Ghana náà joyè ààrẹ atúlùtò.
Bẹ́ẹ̀ni.
Ọdún náà ìlú tán tó yẹn mi yẹn kò ó yé àwọn òjò yé wọn.
Ààrẹ atúlùtò, ó yé àwa.
Ó lè yẹ yìí.
Ẹ ó yé àwa.
Bó ṣe wá fi wọ́n joyè yẹn tán, ṣé ẹ gbàgbé pé Ọọ̀ni of Ifẹ̀ ti fi Dọ̀tun Sànúsí jẹ́ ọ̀kan lọ́mọ Oòduà?
Bẹ́ẹ̀ni. Oòduà.
Kí ló ń jẹ́ Oòduà?
Oòduà from the source, láti Ilé Ifẹ̀ káàkiri àgbáláyé.
Ṣe kò cover Ìbàdàn, kò gbà Ìbàdàn kọjá, kò gbé kó kọjá, kò gbà Abẹ́òkúta kọjá?
Ó gba everywhere, ó gba Australia.
Now, lẹ́yìn tí Ọọ̀ni of Ifẹ̀ wá fi Dọ̀tun Sànúsí táwọn ti jẹ́ ọ̀kan lọ́mọ of Oòduà, ilẹ̀ Oòduà, Wọ́n fi president Ghana jẹ́ ààrẹ atúlùtò.
Ó yé mi. Àtúnlùtò.
Ìyẹn ti ẹ̀mí lu títì débi pé gbogbo èèyàn rí i pé ah, etí ò ṣẹlẹ̀ rí ní Ifẹ̀.
Gbogbo àwa tá wà ń Ghana, gbogbo àwa tá wà ń Ghana náà lọ.
Tó wọ́n lọ, àwa wà studio ńjọ́ yẹn. Ṣé bí kọ́lẹ̀ tí ń sọ̀rọ̀ Àṣírí kọ́ ibi táwọn èèyàn fojú rí ni èwo náà làbọ̀ mọ́ parọ́ òfò.
Láti rí. Wọ́n rí èmi.
Èwo làbọ̀ mọ́ parọ́ òfò.
Gbogbo wa la wà ń bẹ̀.
Ẹbí mi náà rí.
Ah, ah. Ẹ rí mi lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni.
Spirit yín lójókòó tì mí.
Ẹ rí mi lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni.
Spirit yín lójókòó tì mí ń bí.
Èmi kọ́ mo wà bí lọ́jọ́.
Ok, ọlọ́ba iṣẹ́ abájọ.
Èmi kọ́ mo wà.
Ẹ̀kẹ́ yín bá ìrọ̀lẹ́ kó bẹ̀.
Alájì, sẹ́rí mi studio lọ́jọ́ yẹn ni.
Àbí rí yín ń gbé pé pajápajá gbé mi lójú ńjọ́ yẹn, pajápajá ni. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ìròyìn kan jáde níjẹta mánà, ọjọ́ Monday. Ọjọ́ Monday ni wọ́n fi ààrẹ Ghana jẹ oyè yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn kan tó wá padà já, ṣé ẹ̀ràn ẹ̀ gbàgbé pé Aláàfin Ọ̀yọ́ wọ́n ti sọ pé kí Ọọ̀ni withdraw ọ̀kan lọ́mọ Oòduà yẹn?
Ọ̀kan lọ́mọ Oòduà.
Bọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, gbogbo ẹ̀ die down. Wọ́n tiẹ̀ tó ti pàdé láwọn occasion míì gan after day. But nígbà tó wá di níjẹta mánà, ìròyìn bá tún jáde pé Aláàfin Ọ̀yọ́ náà sọ pé àwọn fẹ́ fi Ṣèyí Tinubu, wọ́n náà fẹ́ fi jẹ́ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Làwọn ìbá bẹ̀rẹ̀ sí pariwo pé ah, kí ni ìyàtọ̀ ilẹ̀ Yorùbá àti Oòduà? Pé ah, ibi tí mo wá lọ́nbẹ̀ tí a ti need káwọn èèyàn dá sọ̀rọ̀ yẹn ni pé àwọn kan sọ pé Ṣèyí Tinubu tẹ̀ ń sọ yìí, oyè tẹ́ fẹ́ fún Ọọ̀ni ti fún ẹnìkan, ṣé ẹ fẹ́ máa ṣe rival pẹ̀lú Ọọ̀ni ni? Ẹ̀yin ò ṣe wá title mi tó yàtọ̀ sí yẹn. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin tẹ́ bá létí o. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ sọ wípé ìgbésẹ̀ Aláàfin ò burú jù. Wọ́n ní wọ́n bá fìyàn jẹ sí Ronaldo nífẹ̀ẹ́ kan náà sọ pé the same sí Ronaldo àwọn náà tó fẹ́ fìyàn jẹ ní Ọ̀yọ́. Ṣùgbọ́n àwọn tó lóye wọ́n fojú wo ọ̀rọ̀ pé ẹ̀bà mọ̀mọ́ ṣe nǹkan tí ó dàbí ìgbà tẹ̀ ń ṣe rival, ẹ̀ mọ́ tó lè create rivalry láàrin yín. Bẹ́ẹ̀ làwọn kan ní rárá o, Ọọ̀ni of Ifẹ̀ ò kì í ṣe rival pẹ̀lú anybody o. Àwọn tọ̀yọ́ náà ní tó bá wu àwọn làwọn lè fi anybody jẹ. Ǹjẹ́ tá a bá ní ká lọ sí ilé, tá a bá ní ká bí àwọn ará lílé rẹ̀, ṣé àwọn nǹkan yìí ṣé kò ní máa jẹ́ kí ìjà ó máa ṣẹlẹ̀? Lóòótọ́ àwọn ti fẹ́ ń claim pé etí wọ́n máa fi ń kí Ọ̀yọ́, wọ́n ní wọ́n jẹ́ kó wáyé mọ́ láti Ọ̀yọ́.
Kí ni nǹkan tó máa fi ń kí Ọ̀yọ́? Òun la jí ṣe bí Ọ̀yọ́ láàrí.
Ọ̀yọ́ ò ṣe bí
Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan. Wọ́n ní but àwọn tí Ifẹ̀ ti ń claim pé Ọ̀yọ́ ti ń ṣe bí tàwọn báyìí. Ọ̀yọ́ dẹ̀ kì í ṣe bí bàbá ẹnìkan náà máa ń sọ. Àwọn believe pé tí ó bá wá látọ̀yọ́, àwọn náà máa kọ́kọ́ ń ṣe nǹkan kí àwọn ìlú tó bá ṣẹ́kù tó máa copy. Ìbéèrè tó wá ń béèrè ni pé ṣáwọn nǹkan wọ̀nyí, ṣé kò ní máa dá ìjà sílẹ̀ báyìí? Ṣé kò ní máa fa nǹkan táwọn orí adé ọlọ́mọdé arógun pé orí adé pàdé ara wọn bì kan, wọ́n jọ ń lé blow? Ewu lẹ́rìí tẹ ọ̀rọ̀ ẹ̀rín kọ́ mọ́ sọ̀jà rí tí à ń sọ̀rọ̀ ní.
Aláṣẹ ṣe tí ní sọ̀rọ̀.
Nígbà tí a ń folúwẹ̀ sí yẹn tán.
Ṣé ń jọ̀rọ̀ láàfin?
Ẹjọ́ tẹ́jọ́.
Kí n jọ tí ń jọ.
Because ariwo tó wà social media ń sìn a dẹ̀ láti fi sọ́dọ̀ àwọn ará ilé káwọn èèyàn. Ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, ẹ̀yin tẹ́ gbọ́ àwọn ìròyìn tá a kà, ẹ̀ dá sí ròyìn lásìkò tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ kẹ́ ẹ sọ ń pa ẹ̀. Bọ̀tẹ́ tó jẹ́ kókó tá a gbé wá gangan ni pé oyè tí Ọọ̀ni of Ifẹ̀ bá ti fìyàn jẹ, tó tún fẹ́ tó tún padà fìyàn jẹ irú ẹ̀ lọ́yọ̀ọ́, ṣé kò ní máa dá ìjà sílẹ̀? Àpẹẹrẹ nírú tó wà lẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Prince àbí Mr. Dọ̀tun Sanusi, àwọn náà ní Ìlàjì Hotel and Resort, ó wà nìbàdàn. Àwọn ní Ọọ̀ni of Ifẹ̀ ti fi jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà tẹ́lẹ̀. Ọdún onígbà yẹn, Aláàfin fìwé jáde pé ọ̀rọ̀ Ọọ̀ni ò ní àṣẹ láti fìyàn jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà. Bọ̀ lẹ́yìn awuyewuye, wọ́n ní tẹ́ bá ń gbọ́ pé ó ti lọ, ó lọ bẹ́ẹ̀. Kódà wọ́n tún ti pàdé láwọn pátí mi. Lẹ́yìn tí Ọọ̀ni wá tó fi ààrẹ orílẹ̀-èdè Ghana jẹ ààrẹ atólùtò jọ́kejì sígbà yẹn, òun la gbọ́ pé oyè tí Ọọ̀ni ti fẹ́ nìkan jẹ́ ń jò ní ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà, Aláàfin Ọ̀yọ́ náà tí a fẹ́ fi Ṣèyí Tinubu náà jẹ irú ẹ̀. Làwọn èèyàn wá ń gbé lórí social media pé ṣé wọ́n fẹ́ mọ tákà agbára pé èmi náà lágbára, kó o lè mọ̀ pé èmi náà lágbára, jẹ́ kí èmi náà fi bẹ́ẹ̀. Làwọn kan ní ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà wọ́n ló yàtọ̀ sí ọ̀kan lọ́mọ of Yorùbá lámọ́ ní ló jẹ́ ń bi yín léèrè pé ilẹ̀ Oòduà ibo ló dé? Ṣé fẹ́ nìkan ni?
Ilẹ̀ Oòduà.
Pé ṣé fẹ́ nìkan?
Ó dé Saudi.
Tó bá tiẹ̀ wá jẹ́ pé Ifẹ̀ nìkan ni, ó túmọ̀ sí pé àwọn àárọ̀ yóò ní bínú gbà yẹn pé Ọọ̀ni of Ifẹ̀ ò láṣẹ láti fi jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà. Ìbéèrè kejì tó ń jáde ni pé nígbà tí Ọọ̀ni tí wàá fẹ́ níyẹn jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà tó ti lọ bẹ́ẹ̀, ìpè kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ kò sáré máa jà lórí ìta àbẹ̀, ó ti lọ. Ìgbà tó ti lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ṣé ó tún bójúmu tó? Ìbéèrè náà béèrè wọn sọ níjà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní sọ bójúmu pé kálàfin tó padà wà lóhun tó fẹ́ fi Ṣèyí Tinubu náà jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, pé ìyàtọ̀ wo ló wà láàrin ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Oòduà?
Alájì.
Ọ̀rọ̀ yẹn ni mo rí pé ó fẹ́ dàbí nǹkan tí wọ́n jọ ń fòkèlè ẹ̀rùn bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n dẹ̀ fòrò rẹ̀ Jésù.
Alájì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ hàn pé mi ń tèmi, gbogbo ìgbà tèmi bá ti fẹ́ bẹ̀rẹ̀, mi máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣé ọwọ́ èṣù làwa ti máa dúpẹ́?
Ẹ irọ́ yẹ tọ́dọ̀ tèmi lèmi ń sọ.
Lójú tí èṣù làwa jọ.
Torí mo ìdí tèmi fi ń dúpẹ́ ni wípé ó ṣojú mi, kò ṣẹ̀yìn mi, mo dẹ̀ ń bá wọn dá sí i. Àìsí ń bẹ̀ báyìí láì bá wọn dá sí i. Orin kan ni mo rántí nígbà tí mo fi ń rẹ́rìn.
Ok. Ṣé kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ Kò sáré má jà lórí ìta àbẹ̀, ó ti lọ.
Orin yẹn- èèyàn kọ. Ìyẹn tẹ̀ wá kọ́.
Ok, ṣé yẹn kan.
À ń bá a sọ o, èyí dẹ̀ gbà. À ń bá a sọ o, èyí dẹ̀ gbà. Káfíńnìyàn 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 tẹ́lẹ̀ mọ́mù kó tún máa sẹ́wọ̀n pé akọrin yẹn ní ọ̀sẹ̀ tó kọjá.
Fókè wa ìbéèrè náà lẹ́wulẹ̀ kọ́.
Akọ fún.
Àwọn náà kọ́.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tọ́ba láwọn máa dà wá lórí irú, tọ́ láwọn fẹ́ cause confusion, àwa náà máa jẹ́ kó mọ̀ wípé a mọ àlàyé gbọ́, àwa náà dẹ̀ gbọ́ Yorùbá. Ṣe rí ọ̀rọ̀ yóò fàjà.
Kò fàjà.
Kò dẹ̀ ní wàhálà nínú.
Kò fàjà, kò dẹ̀ ní wàhálà.
Tí wọ́n bá wò wípé àwọn lè dà wá lórí irú, torí wọ́n fẹ́ da àwọn èèyàn lórí irú lèmi ka ilé ìkún.
Bọ̀tí tó wá ń bí àwọn ti fẹ̀ nínú sìn ni pé àwọn wọ́n ní lọ́dọ̀ tàwọn Wọ́n làwọn ò dàyàn lórí irú.
Alájì.
Wọ́n ní wọ́n lọ́yọ̀ọ́ náà ti ń kọ́pì àwọn.
Tàti dé ibi tí mò ń lọ gangan. Alhaji, ibi tí mò ń lọ gangan nìyẹn. Ṣẹ́rí, from day one tí gbogbo wàhálà rògbòdìyàn yìí tó máa bẹ̀rẹ̀.
Àti pé sọ yẹ kíjà máa wà láàrin Ọ̀yọ́ ṣe.
Èmi ò fẹ́ blame èèyàn kan, kì í dẹ́ ṣe pé mò ń support èèyàn kan, but ẹ jẹ́ ká lóòótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ ká sọ.
Ó dà bẹ́ẹ̀, ó dà pé ṣe èèyàn lè sòtọ̀rọ̀ kẹ́ ẹ má gbìjà igun ọ̀tún, ẹ dẹ̀ má gbìjà igun òsì, but ká sọ òtọ̀rọ̀ bó bá ṣe yẹ kó rọ̀ wá.
Ah, mi ò gbìjà yìí. Bẹ́ẹ̀ ni. Ṣé òótọ́ ọ̀rọ̀ dé ká bára wa sọ? Aláàfin Ọ̀yọ́, wọ́n ń dá wàhálà lẹ̀.
Ṣe ṣọ́ọ̀bù ṣe ẹ̀dẹ̀ ṣọ́ọ̀bù kò ṣe pé bọ́yẹ̀ ń gbèjà Ifẹ̀ nìyẹn.
Wàhálà tí wọ́n dẹ̀ ń dálẹ̀. Mi ò gbé mi ṣé mo wá láti fẹ́ ẹ ṣáà ọmọ fẹ́ bóyá máa ń bú mi lórí ìjókòó gbé mi ọmọ Ìjẹ̀bú. Àmọ́ eléyìí ò ń ṣe pé bóyá kínní ṣẹ́rí kínní yìí. Alájì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣé èèyàn kan lè jẹ́ president léni léni, kó dọ̀la kó yọ kúrò ńbẹ̀, kó fẹ́ lòmíì sí i, kéyìí tó kúrò ńbẹ̀ má ní pé òun máa ní respect fún èyí tó ti kúrò ńbẹ̀ ni. Bàbá Tinubu nìyẹn, Tinubu nìyẹn, kò lè lóun ò lè bọ̀wọ̀ fún bàbá Ọbásanjọ́ torí pé àwọn náà ti dé orí ipò yẹn rí. Bọ̀ tá bá sọ wípé bóyá kíní la fi ń sọ, nítorí tẹ́lẹ̀ mi bá máa sọ wá ní politics lè fi ń sọ̀rọ̀ yẹn.
Ah, politics báwo?
Politics kí wá ní ti eléyìí, adé orí ẹ wá fẹ́ máa gbé nísìnyí, century tá a ti kúrò, ẹ fẹ́ máa dá wa padà sínú ẹ̀, torí mo gbọ́ pé àwọn kan ní Ọ̀yọ́ empire. Ọjọ́ wo ni empire ti réni gbẹ̀yìn, Alájì? Ní modern world tá a wà yìí, empire ọjọ́ wo ló ti réni gbẹ̀yìn? Ipe ẹ̀yìn Ọ̀yọ́ empire yẹn lẹ́yìn fẹ́ wá project.
Ah,
Alájì, Ọ̀yọ́ empire ti lọlẹ̀ látàyè ìgbà ìdàwọ̀mẹ̀ tá àgbẹ̀ ní ti ń pa ìdàwọ̀mẹ̀ mọ́.
ẹ ṣe pé Ọ̀yọ́ empire àti ẹ̀sọ́ pọ̀ yóò lágbára o.
Àṣọ jẹ́rí agbára yẹn làwọn fẹ́ máa project pé àwọn lágbára ńlẹ̀, àwọn lágbára lórí ilẹ̀ Yorùbá káàkiri.
Ẹ wọ́n wá ẹ gbọ́ tí mo ti ń sọ, wọ́n tiẹ̀ wá ní wọn lágbára náà, bó ṣe ń pé agbára tí ó bá ti di pé wọ́n fẹ́ mọ́ gbélé irú Ọọ̀ni of Ifẹ̀ yẹn.
Òun náà ni mo sọ.
Ṣe pé wọ́n ṣe pé sí báyìí, mo rí bóyá fídíò àbí fọ́tò tó jẹ́ ti Aláàfin àná tó kù, níbi tí Aláàfin àná tí wọ́n ti fẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ kékeré, kò ń ṣe pé kékeré níwájú tiwa, ṣùgbọ́n ọmọ kékeré ni Ọọ̀ni jẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tiwa.
In fact, a lè rí nínú ọmọ Aláàfin àná tó ju Ọọ̀ni of Ifẹ̀ ti sìn lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni.
A lè rí nínú ọmọ tí bàbá Aláàfin àná bí tó jẹ́ pé ó ju Ọọ̀ni of Ifẹ̀ ti sìn lọ lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni. Títí lọ lọ́jọ́ orí dáadáa.
Ṣùgbọ́n àmọ́ ètò da ipò méjèèjì yẹn pọ̀ tó fi jẹ́ pé Aláàfin àná bí wọ́n ṣe dàgbà tó, wọ́n fẹ́ kí Ọọ̀ni, wọ́n tẹrí bàbá.
Wọ́n tẹríba ni, mo rí fídíò yẹn, bàbá.
But mo wá rí pé tẹríba yẹn, àmọ́ bó ṣe jẹ́ Aláàfin tó wà ń bẹ́ẹ̀ sìn tí wọn ò rí bẹ́ẹ̀.
Alájì, ìyẹn lẹ́ ń sọ. Kátẹ̀wá ok ok, mò ń gbọ́ yín.
Ẹgẹ́ tí mo sọ lójú sọ pé kò sẹ́ni tó sọ pé Ọ̀yọ́ ò lágbára, wọ́n sì lágbára wọn náà.
Yàrá bẹ́ẹ̀ ni.
But ṣé àwọn Ọọ̀ni of Ifẹ̀, ṣé wọ́n kéré nínú ayé láti lè ṣe nǹkan kan tó wù wọ́n tàbí láti gbégbèsè kan tí wọ́n fẹ́?
Ṣẹ́rí, ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn náà ni wípé wọ́n fẹ́ dà wá lórí irú.
Ṣe ìpáyà pé àwọn ẹ wo ọjọ́ kan tí ẹnìkan sọ̀rọ̀ kan fún Ọba Rashidi Ládọjà, wọ́n ní Olúbàdàn of Yorùbá land.
Baland, wọ́n dẹ̀ dá padà.
Bí ọba ṣe ń ṣe òun lọ́ba Rashidi Ládọjà ṣe ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ẹ wá o, Ìbàdàn gan àwọn ò tí ì lè cover ẹ̀ tán.
Tán.
Wọ́n ní ẹ má change story, ẹ má yí ìtàn padà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n làwọn ò kì í ṣe Olúbàdàn of Yorùbá land, Olúbàdàn of Ìbàdàn.
Yorùbá land. Ìlú Ìbàdàn.
Wọ́n ní territory tàwọn, bí Ọ̀yọ́ ṣe jẹ́ pé ní Ọ̀yọ́ State ló wà yẹn, wọ́n ní territory àwọn òdọ́yọ̀.
Bẹ́ẹ̀ ni.
Olúbàdàn of Ìbàdàn land, wọ́n ní làwọn jẹ́.
Ìbàdàn land.
Ipò tàbáwọn oyè tí wọ́n yàn yẹn, ṣó yẹ kó mọ fàjà?
Alájì, òun ni mo ṣe sọ wípé wọ́n fẹ́ dà wá lórí irú ni mo ṣe lo èdè yẹn pé wọ́n fẹ́ dà wá lórí irú ni, torí wọ́n fẹ́ gbé wa lọ. Gbogbo ń tó ń ṣe yìí sìn, gbogbo ogun Kúrùjí, Kírìjí, gbogbo àwọn ogun yẹn ló fẹ́ dá padà yìí. Gbogbo àwọn ogun tó jẹ́ pé àti bá ogun bandits jà, Àti ìrìnyànjú.
Ah, ah, ayé ti Àríyanjú.
Ẹ̀yin fẹ́ máa wá dá àwọn ogun Aláàfin versus kinní kan, ẹ fẹ́ dá àwọn ogun yẹn padà, àwọn ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tá a ti ré sẹ́yìn, pé èmi ò ju èmi ẹ empire mi ju empire ilé lọ, òun ni wọ́n fẹ́ dá wá lọ́ fẹ́ dálẹ̀ báyìí. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ dálẹ̀, àwọn ọmọ yín ni kẹ́ kó síwájú ogun.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ àtúnrógun mọ́.
Aláàjì ń tọ́ fẹ́ dáwọ́lẹ̀ nìyẹn.
Àwa gbọ́dọ̀
Torí Aláàjì, ọlọ́pọlọ èèyàn, olórí pípé èèyàn ló máa mọ̀ wípé gbogbo ń tẹ́ fẹ́ fà lẹ́sẹ̀ yìí, wàhálà lẹ fẹ́ fà lẹ́sẹ̀. Aláàjì, kí ni ìyàtọ̀? Ok, gbogbo wa ní ilẹ̀ káàró òjìrè káàkiri gbogbo àgbáńlá ayé, ọmọ kí la máa ń pera wa? Ọmọ Òdùà, ọmọ Òdùà là ń pera wa.
Yorùbá ló sì ń jẹ́ ọmọ Oòduà.
Ọmọ Yorùbá dẹ̀ ló ń jẹ́ ọmọ Òdùà. Ọ̀yọ́ sáwọn ò sí lára ọmọ Òdùà. Ibo lòdùà ti wá? Ibo ni Òdùà tó ti ṣẹ̀ wá? Ilé Ifẹ̀ ni. Gbogbo history tẹ́ fẹ́ máa bring up yìí, no matter how the case may be, Ilé Ifẹ̀ láti ní gbogbo wa ti ṣẹ̀ wá.
Kó tiẹ̀ wá lè yé wa dáadáa, mo fẹ́ ká lọ sórí oyè yẹn.
Oyè yẹn náà ni mo ń lọ ṣe rí oyè yẹn eléyìí lọ́dọ̀ tèmi níwọ̀nba oyè tèmi. N tó wà ńlẹ̀ yìí, Aláàjì, n tó wà ńlẹ̀ Yorùbá, ó ti ju wípé ká máa jà pé oyè yìí, ààfin yìí ó ju ààfin yìí lọ.
Ah, láì ṣe football team.
Ààfin Ọ̀yọ́ ó ju ààfin Ifẹ̀ lọ. Èmi ò side anybody.
Bọ̀ yín tẹ̀ ń sọ ni pé n tó wà nílẹ̀ kò yẹ kí ọ̀rọ̀
N tó wà nílẹ̀ kò tiẹ̀ ń ṣòro pé ààfin eléyìí ju ókè sí sọfẹ́ sọ fún mi pé báwọn ṣe wà lọ́yọ̀ọ́ yẹn ń sìn, àwọn lè pàṣẹ fún Èkó. Alájì, ṣé wọ́n lè sọ wípé àwọn lè pàṣẹ láti inú Ọ̀yọ́ yẹn, àwọn lè pàṣẹ fún Kwara? Torí nǹkan tí bàbá yìí fẹ́ máa gba, Aláàfin Ọ̀yọ́ fẹ́ máa dá padà nìyẹn. Àdẹ nídìí gbogbo yẹn ń sìn, gbogbo wa ìṣọ̀kan ló yẹ ká máa preach. Ókè ń sìn, wọ́n ti fi èèyàn jẹ ọ̀kan lọ́mọ Oòduà. Oòduà stand ilẹ̀ Yorùbá, Oòduà stand for Yorùbá. Ẹ̀yin náà yìí fẹ́ fi èèyàn jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Òun ni mo ṣe sọ pé wọ́n fẹ́ dà wá lórí rú. Àwa ni ká má gbà kọ́ dà wá lórí rú. Alájì, tó bá tiẹ̀ ní oyè míì tó fẹ́ fi jẹ,
Tójú oyè mi.
Tó tẹ káṣẹ má sọ pé káṣẹ sọ pé the same orúkọ.
The same orúkọ.
Ọ̀kan lọ́mọ bóyá ilẹ̀ Ìbàdàn, I mean, sorry, ilẹ̀ Ọ̀yọ́.
Ẹ àwọn rí pé àwọn ti limit ẹ̀ sọ́yọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣe pé àwọn náà fẹ́ Ṣe pé orúkọ yẹn sìn.
Àwọn Ó yé mi. Alájì, ó yé mi.
Ṣe pé ẹni tó bá rí pé Aláàfin wà níbi tán ọdún, normally bí tẹ́ ẹ sọ, kò yẹ kí nǹkan kan wà, Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ ó yẹ kán close.
Ó yẹ kó close.
Kò yẹ kó sí nǹkan tó máa jọ rivalry láàrin wọn. In fact, kò sẹ́ni tó máa mọ nǹkan tán. Níta Aláàfin bá rí pé àwọn ò mọ̀, ṣe pé àwọn ṣe dé orí oyè ni.
That is it. Jẹ́rìí, mi ò fẹ́ máa gbẹ́nu lọ bẹ̀.
Ṣe pé tó ti wà lórí nǹkan láti bíi 10 years ago.
Láti bí 10 years.
Àwọn ibi tó máa ti rìn sí.
Tó ti máa rìn sí, thank you. Àwọn bí ó yẹ kí irú eléyìí sìn, ó yẹ kó ṣe níṣe wípé ó dà ń pa wà látú ṣe kinní jù. Bàbá, ẹ̀yin ti wà ń bẹ̀ o, ibo lálẹ́ rìn sí Kí ló ń ṣẹlẹ̀ o?
Kí ló ń ṣẹlẹ̀ o? Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ o? Ká lè
Bàbá, ibo ni a ti lè rí nǹkan mú o? Ẹ̀yin lẹ ti mojú lẹ, èmi ṣẹ̀dé ni o. Bọ̀ ẹ̀yin fẹ́ gbé ìwà wípé ẹ ju seat kan lọ.
Òun ló jẹ́ kí n sọ Kódà gan tó bá
Ẹ ẹ̀ dẹ̀ lè ju seat kan as at now, ẹ ẹ̀ lè ju seat kankan lọ. Èèyàn ti wà ń bẹ̀ over 10 years.
At least experience 10 years yẹn.
Experience is the best thing gini. Àwọn tó dẹ̀ sẹ́rí, àwọn tó ń ti Aláàfin Ọ̀yọ́ because to me, wọ́n tì wọ́n ni àwọn ọ̀tàn tí ò yẹ kó máa pa fún wọn lọ́fẹ̀ẹ́ máa làwọn ló ń pa fún wọn, tó dẹ̀ believe pé àwọn lè follow tán yẹn, wọ́n ń ṣe mistake.
Ẹ̀bọ̀ tó bá wá tì wọ́n, àwọn náà kì í sọmọdé.
Mi ì sọ̀rọ̀ sórí adé o.
Ẹ tiẹ̀ lè sọ̀rọ̀ sí ẹ, sọ̀rọ̀ sí wọn. Ẹ pé ẹ ń sọ̀rọ̀ pa òótọ́ ọ̀rọ̀ àti.
Alájì, àwọn tí wọ́n bá ń pa ìtàn tí ò yẹ kó pa, sóòótọ́ dé ká bára wa sọ. Ibo ni ok, kí ni ẹ fẹ́ fi stand the ground tí Ọ̀ọ̀ni bá dúró, tẹ́yìn náà dúró? Ìyá tó bí mi lọ́mọ, ọmọ Ọ̀yọ́ ni wọ́n o, ọmọ Ọ̀yọ́ pọ́nbélé ni wọ́n. Àmọ́ èèyàn tó ti wà ń bẹ̀ for 10 good years, ọjọ́ tó ń fi yín joyè, bàbá yìí wà ń bẹ̀ o.
But ẹ̀yin yẹn má gbàgbé, torí ẹ̀yin tẹ́ wà social media, ẹ̀ ń pọ̀rọ̀ yìí máa ń lágbára. Opinion tí yín lórí ọ̀rọ̀ yẹn, ẹ lè sọ o. Ṣe é pé wọn mọ ẹnì kankan lẹ́nu sílẹ̀, but kó jẹ́ opinion lórí ọ̀rọ̀ tó ń lọ yìí o, nǹkan báyìí lèmi náà rí sí o, báyìí ni mo ṣe rò ó, nǹkan báyìí ni mo rò ó.
Alájì, ta ló lè ṣe nílẹ̀ Yorùbá yẹn nísìn tó lè gbé odidi president ìlú kan dìde?
Ibi tí mò ń lọ gangan òun nìyẹn. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n parí ọ̀rọ̀ president, mo rẹ́ni tó sọ pé tí Aláàfin bá fẹ́ fìyàn joyè, kò yẹ kó jẹ́rú rẹ́gbẹ̀rẹ́gbẹ́ ẹnu bí ọjọ́ 2 sọ́jọ́ 3 tí Ọọ̀ni parí ti president Ghana. Wọ́n láwọn èèyàn fẹ́ máa rí nírìí pé àṣẹ ìṣe rival pẹ̀lú wọn.
Competition ló ti ń dì sí yìí.
Wọ́n lọ yẹ kátẹ́gùn fẹ́ sí pé kò yẹ kó jẹ́ pé jọ́ kejì.
Kò ní yà mí lẹ́nu gbà tí Aláàfin Ọ̀yọ́ náà bá lọ náà ń pe Traoré táwọn náà fẹ́ fi joyè, torí ẹ ti fẹ́ máa jẹ́ kó dàbí competition.
So orí kinní yẹn là ń béèrè pé káwọn èèyàn jẹ́ kájọ sọ́nà ni.
Bóyá ọ̀dẹ̀ máa lọ gbé president South Africa tó máa fẹ́ fún lóyè.
Ṣé ibi tá a bá
Káwọn náà lè mọ̀ páwọn náà mọ̀ọ́yàn. Eléyìí ò kò ó ti ń di rivalry. Ají ṣe bí Ọ̀yọ́ láàárín Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ ti ń ṣe bí ẹlòmíì. Ẹ wá nǹkan míì ṣe. What have you done láti ok n sí ẹ ti wọ bẹ́ńsì is over how many months? Kí ni nǹkan tẹ́ ti ṣe sínú ìlú yín?
Wọ́n ní ká má lọ gbé Traoré.
Bóyá Traoré làwọn lọ gbé kó àwọn aláwọn náà fẹ́ fi jọba ń sìn. Ṣe bí Ọ̀ọ̀ni ti gbé president Ghana wá síbẹ̀.
Meanwhile, kò yẹ kí àwọn ọba máa ṣe bẹ́ẹ̀. Kò yẹ kí máa kò yẹ kí kò yẹ kí rivalry wà.
Kò yẹ kó jẹ́ kínní. Ṣé ok nsìn, Alhaji, ẹ má bínú, mo kàn fẹ́ béèrè question yìí. Sọmọ Ọ̀yọ́ ni Ṣèyí Tinubu?
Rárá.
Wọn ò wá rẹ́ni tí kinní yìí yẹ.
Ẹ̀ṣẹ̀ ẹ̀gbẹ́ tó ní weight ni wọ́n á fẹ́.
Ẹni tó ní weight, kò sẹ́ni tó ní weight inú ìlú wọn. Thank you. Kí ni tó ti ṣe fáwọn ọmọ onílùú?
Ẹ̀ ń pa àwọn èèyàn òun fẹ́ follow tó ṣe fọ́mọ onílùú. Fún àpẹẹrẹ ńsìn, ẹ rí i pé nínú ẹ rí i pé nínú mọ́ṣáláṣí, oyè òkè oyè kan mẹ̀kúnnù.
Alhaji, Alhaji, ọ̀rọ̀ bá ẹni wọn. Gẹ́ o kò dáadáa.
Náà ṣé ọ̀kan lọ́mọ fi jẹ bú?
Òṣùpá àdínì. Òṣùpá àdínì, Òṣùpá àdínì tó jẹ́ pé ẹni tó ń kú lọ́nu kínní ló yẹ kó fi jòṣùpá àdínì ní mọ́ṣáláṣí, tó yẹ pé òun ló mọ nọ́mbà àgé, òun ló mọ nọ́mbà tẹ̀síbíùtò, àwọn ló mọ bí slippers ò ṣe kí miss, òun ló yẹ kó fi jòṣùpá àdínì.
Ọ̀kan lọ́mọ ní mọ́ṣáláṣí. Ọmọ iye àsìkò táwọn èèyàn ń kírun.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láwọn afáàní ẹni ẹlẹ́ni wèrè kò kírun rí.
Àwọn bàbá olówó tó jẹ́ wípé kò tiẹ̀ ọjọ́ party. Ọjọ́ party, Òṣùpá àdínì o party ló fi torí party ni, torí kọ́ lè bàbá Òṣùpá àdínì ló ń bọ̀ yìí.
Ọ̀tán èsìkò àdínì kan.
Alájì, kí ló ti ṣe fọ́mọ ní? Kí ni nǹkan tí ok láti time tẹ́tí gorí oyè, kí ni nǹkan tẹ́tí gbé ṣe nílùú? À ń sọ̀rọ̀ bandit, à ń sọ̀rọ̀ wọ́n jíyàn gbé, wọ́n ṣe gbogbo ẹ̀. Kí ni tẹ́tí put into places? Ẹ wá fẹ́ máa ṣe rivalry pé torí pé èèyàn kan fìyàn kan joyè, ẹ̀yin náà fẹ́ fẹ́ ní tó ní weight joyè.
Ó ní aṣèfẹ́ káwọn èèyàn wò pé báwọn èèyàn ṣe ń sọ yẹn, wọ́n ní kò yẹ kí wọ́n gbé kó jẹ́ pé irú àsìkò ibi ijọ́ kejì tí wọ́n parí ti fẹ̀ kán náà sáré wá announce pé kán lérò pé mi náà lágbára, èmi náà fẹ́ fi Ṣèyí Tinubu, mo fẹ́ fi jọ̀kan lọ́mọ.
Àwọn fẹ́ fi ṣe, àwọn náà fẹ́ fi Tinubu.
Meanwhile, if kò jẹ́ pé kò tí ì sí oyè yẹn tẹ́lẹ̀, Kó má ti sí oyè yẹn tẹ́lẹ̀. Wọ́n ní kò yẹ kán gbélé pé bọ́n ṣe parí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ sáré gbélé lórí lọ́dọ̀ táwọn bí. Ìyẹn la wá ń béèrè, tó bá jẹ́ pé lójú ẹlòmíì kò rí bẹ́ẹ̀, ṣe pé òǹkálùkù lè sọ tiẹ̀.
Wọ́n send invitation sí mi. Tó bá tiẹ̀ tún ní mo tún pọ̀
Tó gbé àwọn ẹ̀rọ òṣì tí yín fi mọ́.
Èmi ń parọ́ àlàyé, ẹ̀rí wà ń bí, ẹ̀rí mò ń wò lọ́kàn yìí.
Ẹ̀rí ń kú, ẹ̀rí wà lọ́wọ́ pé Aláàfin ránṣẹ́ sí yín.
Ẹ bóun rèé, ó wà ń bí.
Nígbà bá ní ẹ fi ẹ̀ sẹ́ni fóònù ti kú.
Kò tiẹ̀ kú, mo fi ṣájà sí díẹ̀.
Ọ̀dọ̀ ẹ jẹ́ n rí.
Alájì, you are cordially invited ló wà ń bí yìí.
Ẹ mọ́ pè mí, ẹ jẹ́ n rí.
Alájì, ẹ bóun rèé, wọ́n ní mo wọ́n ti bọ́, mo sọ fún wọn pé èmi ò, èmi lè má ráyè lọ́jọ́ yẹn. Ẹ 21 ẹ rí èmi ń lọ party ní weekend yìí. Alájì, kíní ti ń di competition.
Kò yẹ kó rí kọ́ ẹ.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tọmọ kékeré, ok, táwọn ọba kéékèèké kan bá ń ṣerú eléyìí, báwo lẹ ṣe fẹ́ bá wọn wí? Táwọn ọba ìgbèríko tí ó bá ní pé àwọn náà ẹ ó ti fi jẹ kinní kan bì kan, àwọn náà fẹ́ fi jẹ, àwọn náà fẹ́ fi fihàn kan, báwo lẹ ṣe fẹ́ bá wọn wí? Ẹ wọlé tá ẹ wọlé, ẹ fẹ́ máa fi ipò tí yẹn, ẹ fẹ́ máa sọ pé ó ju tèèyàn kan lọ, èèyàn tó ti wà lẹ́nu ẹ̀ láti bíi 10 years. Experience ní nǹkan láyé yìí o.
Experience ni.
Experience ní nǹkan o.
Ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i.
Tẹ bá dẹ̀ believe wípé bóyá ẹ fẹ́ máa ẹ fẹ́ wéèkì àwọn ogun kírìjì nǹkan nǹkan yẹn tọ́jà pa ti jà sẹ́yìn, ẹ fẹ́ dálẹ̀ pé bóyá ká ṣe kínní, tẹ bá tilẹ̀ káwọn ọmọ tí ń ṣíwájú ogun, ó máa pé o. Òun mo ṣe sọ pé wọ́n fẹ́ dà wá lórí irú ni o. Àtòdú àti ilẹ̀ Yorùbá kò sí yàtọ̀ o. Èèyàn kan pè lóòdùà, èèyàn kan pè ní ilẹ̀ Yorùbá, igbó Yorùbá ń gbogbo wa o.
Akí grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò, grandma àfin.
The best thing ni wípé ẹ̀yin lẹ mọ̀ tí ẹ rí tẹ̀ ṣe fẹ́ béèyàn kan ṣe, ẹ jẹ́ kó parí o. Àti wàhálà bandit la ṣe ń bá kiri yìí o, tó ti wọlé Yorùbá o. Gbogbo lẹ́gì yín o.
Ooo, mo
Iye Èkìtì.
Èmi nìyẹn o, a kú ọdún o, a ti wà nínú ọdún.
A ti wà nú ẹ báyìí.
Aláàjì 50-50, aláàjà fífi la pẹ́ rí.
Ee, èmi kọ́ nìyẹn o.
Ní o.
Ẹ̀yin kọ́ ń kí ni?
Ẹ̀yin ni, ẹ̀yin gbogbo èèyàn mọ̀ pé ẹ̀yin ni. Ó tẹ̀ tí kù kẹta, mo ti gbàgbé ni.
Ó tiẹ̀ dá tẹ́ gbàgbé.
Díjẹ́ bá díẹ̀, mo kí ẹ o.
Yes ma, ẹ ṣe gan ma.
Mo kí dá wa ìyá alálùbáríkà.
Ginger.
Big lọ́lí mama, mo kí yín o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń gbọ́ yín.
Mo fi yín kí gbogbo àwa obìnrin o. Mo dẹ̀ ti mo fi yányán one àyányán two, mo fi kí gbogbo ọkùnrin pátápátá.
Yes ma.
Ṣe rí ètò tẹgbẹ́ wà yìí, ó dáa. Ṣe rí Aláàfin Ọ̀wọ́adé, kò rí èèyàn bá sọ ilé tó ń jò tọ̀rọ̀. Ẹni tán dẹ̀ kọ́ nìkà tó ṣe ìkà yẹn ti wà nú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ọ̀wọ́adé kò rí èèyàn bá sọ ilé àwọn tó ní wọ́n ń bá àwọn tán ní wọ́n bá sọ̀rọ̀, àwọn tán ní wọ́n yíká, àwọn ló ń tì í ṣiṣẹ́ tí ò mọ̀ ẹ́. Wọ́n tì í, wọ́n tì í, òun náà ń ti ara ẹ̀. Wọ́n ní ẹni bá lójú ló yẹ kójú tì, kò ní ìtìjú àtọ̀. Kò tí ì pọ́dún kan tó dórí oyè báyẹn, wo gbogbo àṣìṣe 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 tó ti ń ṣe. Ṣé tí Tọ̀ọ̀ni of Ifẹ̀ tó bá fìyàn joyè, ókè, mo ṣé kí tẹ̀ tó sọ nǹkan tí mo fẹ́ sọ, Aláàfin Ọ̀wọ́ Adébáyọ̀ ó ti pínlẹ̀ Yorùbá, ó ti pín sọ̀nà méjì. Orí tiẹ̀ ló ti pín sí méjì o, orí tiẹ̀ nílẹ̀ Yorùbá ti pín sí méjì. Kódà wo pé kì í ṣe òun nìkan ní láláàfin tó kọ́kọ́ máa jẹ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ọba tó bá jẹ tí ìlú rójú, orúkọ ò ní kúrò nínú ìwé ìtàn. Eléyìí tó bá dẹ̀ jẹ́ tí ìlú dàrú, orúkọ ò ní kúrò nínú ìwé ìtàn.
Bẹ́ẹ̀ ni.
Aláàfin Ọ̀wọ́ Adébáyọ̀ ó dé Ọ̀yọ́, ó dá gbogbo ilẹ̀ Yorùbá, ó dàrú.
Bẹ́ẹ̀ ni.
Ó dàrú, ó pínlẹ̀ Yorùbá, ó pín sọ̀nà, òun ló débẹ̀ tó pín sọ̀nà méjì, tó rí pé àwọn ló ní Yorùbá.
Pé kì í ṣe gbogbo pé Yorùbá ò délẹ̀, gbogbo Yorùbá òun ló pín o. Torí tó bá ń ṣe pé ó pín báyìí, ó dẹ̀ fi hàn lójúkorojú pé òun ti pín ilẹ̀ yìí sí sọ̀nà méjì. Torí tó bá rí bẹ́ẹ̀ ni Ọọ̀ni òní kó náà kó tún wá fìyàn gboyè ọ̀kan lọ́mọ. Ṣé mọ̀ pé ó ti pín báyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ókè, ìgbà bá yá nìsín náà, Ọọ̀ni of Ifẹ̀ ajá ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò míì.
Àbí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ti Aláàfin ti ń jẹ́ kó rí bẹ́ẹ̀ lọ báyìí. Torí gbogbo iye tó jẹ ní, ṣé kò rí èèyàn bí nǹkan bí tí díje bá gé e sọ, ṣé kò rí èèyàn nílẹ̀ Ọ̀yọ́ yẹn láti fi gboyè? Tó bá ń ṣe olè olójú kòkòrò ọ̀fọ́n tó ń pákú lọ, ó ti mọ̀ pé òun máa rówó gbà lọ́wọ́ ọmọ Tinubu. Ọlọ́run ló mọ iye mílíọ̀nù tí Ṣèyí Tinubu máa gbé fún nísìn. Wọ́n fi gboyè ta ìgboyè, ó gbàdọ̀ Sàtàbí Sókótó lọ. Aláàfin Ọ̀yọ́ gan, òun pẹ̀lú wọn ní bandit tó ń gbà wá báyìí nílẹ̀ yìí. Òun pẹ̀lú wọn ní bandit. Torí tí ò bá ní nǹkan tó ní pẹ̀lú Sàtàbí Sókótó, kò yẹ kó jẹ́ pé ọ̀dọ̀ Sátàn Sókótó lákọ́kọ́ gbà lọ nínú ọba ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ pé lólè, ó lòun kì í ṣe olè bẹ̀ tó ń gbọ́mọ ẹran ẹlẹ́ran jó. Kí ni ká ti pè yẹn? Ṣèbí tó bá pè yẹn lábì fúnra rà, ó yẹ kó pa díẹ̀ mọ́ nínú fún ẹ o. Wọ́n ní à ń gùn wọ́n lọ, kò ṣeé wí lẹ́jọ́, ìjà lára kò tán bọ̀rọ̀. Ìlara ti pọ̀ jù sára ẹ̀. Eléyìí tí bàbá dẹ̀ fi ju ọmọ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Eléyìí tó nífẹ̀ẹ́ fi jù ú lọ. Eléyìí tó yẹ kó tẹríba fún Ọ̀ọ̀ni Ifẹ̀, kò fẹ́ tẹríba. Ó fẹ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ kó máa ṣe. Òun mo ṣe sọ pé àwọn tó ń tì í, wọ́n máa tì í pa ọba. Àwọn ọba kankan náà dẹ̀ wọ́n dẹ̀ sọ̀pọ̀ tiẹ̀ bí ilé báyìí. Ó dẹ̀ ń wọnú Aláàfin Ọ̀wọ́adé, ó ń wọnú náà lọ báyìí. Àwọn ọba kan wọ́n dẹ̀ tí lè fa, wọ́n lè fa láṣọ padà. Ó dìgbà tó bá ti gbóná gúrúgúrú, tó jẹ́ pé wọ́n kẹ́rù ẹ̀ jọ. Ah, kí ló dé? Wọ́n ti fẹ́ jọba, kò pósù 5 tó fẹ́ jọba, èèyàn kú sàkàtà ẹ̀. O tí rí ìyẹn wà lẹ̀. Àmọ́ àwọn apá alágbára ni yín, ẹ máa pa á mọ́lẹ̀ náà ni. Wọ́n máa pa á mọ́lẹ̀ ni. Nígbà tó ti lè lọ bá bàbá ẹ̀ Sultan Sókótó, àwọn náà ló kúkú wà nídìí jíìyàn gbé. Àwọn náà kò dẹ̀ sí nǹkan téèyàn bá ti ṣe níbẹ̀ yẹn nígbà tó ti lọ fi àwọn yẹn sọ̀dí àṣegbé ni. Àwọn kúkú wọ́n kàn fi Tinubu, wọ́n fi Tinubu dí gẹrẹu síbẹ̀ ni. Àwọn tó ń ṣèjọba nìyẹn. Àwọn Sultan Sókótó, àwọn Gumi, àwọn ni president bẹ̀tì wọ́n fi Tinubu dí gẹrẹu síbẹ̀. Nǹkan àṣẹ tán bá dẹ̀ ti pa náà ni. Ṣùgbọ́n o, gbogbo ilé tán ń ṣe yìí, kàn mọ̀ pé ọlá lẹ́yìn lórúkọ ẹ̀ máa jẹ́ o, lórúkọ wọn máa jẹ́ o. Ọlá lẹ́yìn bẹ́ẹ̀ ni. Ṣé gbogbo mo tẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ bóyá London náà ló ti wá bẹ́ẹ̀ mẹ́mọ́ lubi tán ló tán ní ifá ti lọ pé wálé wá jọba. Ṣé bọ́ ṣe ń ṣàṣìṣe nílùú bí ìlú bí tó wà tẹ́lẹ̀ tó fi wá jọba, ṣé bọ́ ṣe ń ṣàṣìṣe bẹ̀ lélẹ̀? Ẹ́ àbí wọ́n ṣé òun pẹ̀lú àwọn tó dẹ̀jọ́ ń du oyè, ṣé àwọn ló kó ṣìṣe ṣìṣe bá ní? Torí ẹ̀ náà dẹ̀gbá tóun náà dẹ̀ ń ṣìṣe ṣìṣe náà.
Ọ̀gá o.
Ẹ wo gbogbo tútó pa tán bá ti dé mítìn, àwọn alálàáfin òkè ń gbàyàn lọ́wọ́ bẹ̀ tó lè dìde, kò lè gba, kò lè Ọ̀ọ̀ni gbà lọ́wọ́, kò lè gba Ọ̀ọ̀ni lọ́wọ́, bẹ̀ tó ó lè gba ẹlòmíì lọ́wọ́. Wọn lálàáfin Ọ̀yọ́ òkè ń dìde kí èèyàn, kò lè dìde kó kí Ọ̀ọ̀ni, ṣùgbọ́n ó lè dìde kí èèyàn míì. Àtàwọn wèrè ẹ̀ tó dà sórí íńtánẹ̀tì tán ń ṣiṣẹ́ fún gbogbo wọn, wọ́n máa ti wọ́n ti wọnú náà lọ báyìí. Òun náà dẹ̀ ń ṣe gọ̀súgọ̀sú bí èjìká rẹ̀ ń tẹ̀lé wọn. Òun mo ṣe sọ pé ẹni tá kọ́ nìkà tó ṣe ó ti níkà tẹ́lẹ̀ ni. Bínú ẹ̀ ṣe dúdú, gbogbo ẹ̀ ṣe dúdú, tá a ṣẹnu ṣuṣuṣuṣu kalẹ̀ tó kì í rẹ́rìn yẹn, bẹ́ẹ̀ nínú ẹ̀ gan ṣe rí fúnra ẹ̀. Ìyàwó ẹ̀ kò dẹ̀ ní ìyàwó rẹ̀, ìyàwó ẹ̀ tó máa máa bóyí kẹ Bóyá kò dẹ̀ sẹ́ni tó ṣèyàwó ọba nílé wọn rí, àkúkú mọ̀, tó máa máa bóyí kẹ, tó máa máa bóyí kẹ, kò pé ọkọ ẹ̀, kò pé ọkọ ẹ̀ sí ìyẹ̀wù, kó bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé àṣìṣe ẹ̀ mà ti ń pọ̀ jù báyìí, àṣìṣe ẹ̀ mà ti ń pọ̀ jù ẹ́. Kò lẹ́ni rẹ lórí kọ́bí ti bàbá Mohbad. Gbogbo wọn jọ ń wọnú náà lọ. Wọ́n dẹ̀ pa lówe, wọ́n sọ lẹ́nu ọba Ọ̀wọ́adé kò létí gbọ́ràn. Òun náà ó ká gidi bí borí, ó ká gidi borí bíi ti fàánù ìbò. Ẹ̀mí tinú mi ni mo máa ṣe, ó wà nínú ẹ̀. Ṣùgbọ́n kó máa lọ, kó máa jó lọ, gbogbo èèyàn wẹ̀yìn, á máa wẹ̀yìn ẹ̀. Ọ̀nífẹ̀ tó ń fara ìwé yìí, ó kàn máa tẹ́ tó máa kìyẹ ìyẹ ẹ̀kẹ́ borí ni. Ọ̀nífẹ̀ gan-an atọ́ba tẹ́lẹ̀ kó tó wá jọba ni, ọmọ ọlọ́mọ ó ti lówó tiẹ̀, bóun náà kàn tẹ̀ tó ṣe ń wa góòdù, bó ṣe ń wa góòdù wa pẹ̀lú ẹ̀yẹn, àmọ́ kó ti lówó tiẹ̀ kó tó di pé wá jọba. Ṣùgbọ́n òun náà ó tó ṣàpapẹ́ owó góòdì tó yẹ kó fi tọ́jú àwọn ará ìlú, òun náà tó wà, ó tún wà. Ṣé ọ̀nà táwọn adé fẹ́ gbé tiẹ̀ gbà báyìí? Ṣé Sultan Sokoto wọ́n ti fẹ́ block, wọ́n ti fi promise ẹ̀ pé wọ́n fẹ́ fún so ibi tó ti máa rówó tó fi máa tó ààfin ẹ̀ ṣe nìyẹn. So ọmọ Tinubu náà dẹ̀ máa gbówó díẹ̀ ńlẹ̀ náà tó máa fi tó ààfin ẹ̀ ṣe. Tó òun ló jẹ́ kó lọ fi tẹ̀, òun ló jẹ́ kó fẹ́ fi Ṣèyí Tinubu báyìí jẹ oyè ọ̀kan lọ́mọ, kí lorúkọ ẹ̀?
Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ní, kì í ṣe ilẹ̀ Oòduà. Òun mo ṣe sọ pé ó ti pin, ṣùgbọ́n kó máa jó lọ, àwọn ẹ̀yìn ẹ̀. Ọba tó jẹ tìlú rójú, orúkọ ò ní kúrò nínú ìwé ìtàn. Eléyìí tó dẹ̀ jẹ tìlú dàrú, orúkọ ò ní kúrò nínú ìwé ìtàn. Ìgbà wo ló ìjọba báyìí tó ti mú gbogbo tó ti kàn, tó ti fi kéke sílùú, tó ti fajú ìlú ya gbẹrẹgẹdẹ? Ìgbà wo náà ìfìjọba? Kò tí ì pọ́dún kan. Kó lọ wo iye ọdún tí Aláàfin tó gbèsè ẹ̀bẹ̀ tó lò ó, kó lọ wò ó. Ṣé lè tẹ̀lé, ó tẹ̀lé lò tó dajì yẹn báyìí? Tó lè, ó lè lò tó dajì yẹn. Ẹni tó ti pọ́dún kan tó tàbùkù ti kàn, tó fúnra ẹ̀ kọ lẹ́tà tàbùkù, tàbùkù ń dẹ̀ kàn lọ́tún lòsì, kò ní ìrònú. Tó bá ní ìrònú fúnra ẹ̀, kò yẹ kó máa ṣe gbogbo nǹkan tó ṣe. Tó bá kàn tẹ̀ jẹ́ pé àwọn lọ́balọ́ba tó sọ̀rọ̀ àdìẹ ló ń tì í ni, ṣé ó yẹ kó má tira ẹ̀ ni? Kò yẹ kó tira ẹ̀ náà. So oyè tó fọmọ Tinubu jẹ o, tó fẹ́ fọmọ Tinubu jẹ, káwo ibi tó yè wọ́n jọ máa wó, tó jọ máa wó sí. Ọjọ́ tó bá ti fi Tinubu joyè, ọjọ́ ọmọ Tinubu joyè, ọjọ́ náà ti gbórúkọ wọn mọ́. Owó tó dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ọmọ Tinubu á gbà, ẹ̀yẹn náà á kówó fún wọn, kúkú rí nǹkan fowó ṣe. Ẹ wọ, ẹ máa bèèrè tó bọ̀.
Ẹ ṣé gan wa.
Ọlọ́run nípa làákàyè mọ́ yín.
Ẹ ṣé gan ma.
Èmi nìyẹn o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fà kíkì.
Ah, Ìyá Èkìtì sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ nítorí ẹ̀ sọ ní Ọba tó jẹ tìlú tòrò àti tó jẹ tìlú túká.
Ilẹ̀kùn. Evangelist Stephen Akínpẹ̀, káàbọ̀ láti United Kingdom.
Àti wọn.
Ẹ káàbọ̀ sórí ètò sá. Ok, ẹ̀yà mú bí.
Káàsán alàgbà.
Àló, Mr. Ayékòótọ́.
Ẹlẹ́gbọ̀n àdúgbò.
Èmi nìyẹn o. Akú gbogbo ọjọ́ ṣe rí lónìí.
Làwa nìyẹn.
Àdẹ̀kù ètò ìní, àkó ìpalẹ̀mọ́ ọdún.
Àwa Àwa nìyẹn.
Ọdún àyàbò fún gbogbo wa. Alábùrù tó kú bí bá rí mo kẹ́rin náà, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀. So mo wá fi Mother General àti Mother of the Nation, mo fi kí gbogbo àwọn ìyá wa. So mo fi alábù, mo fi kí gbogbo àwọn bàbá wa. Mo wá fi àǹtí Mọ̀dínà, mo fi kí àwọn àǹtí wa. Mo dẹ̀ fi yányán tù, mo fi kí àwọn ẹlẹ́gbọ̀n àdúgbò, àwọn sàábé, mo fi kí àwọn sàábé.
Àwa nù.
So Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, àní ṣàṣetì lágbọ́rọ̀ lọ.
Àmì Ọlọ́run.
Ṣe rí ètò tẹ́ gbé wálé ní ètò tó lámìlaka, tó dẹ̀ lápẹẹrẹ gidi ni. Màá bẹ̀rẹ̀ láti orí ìròyìn tí Alhaji kà pé àwọn Boko Haram ni wọ́n ti ń gbà sínú iṣẹ́ ológun.
Ṣé rí ìròyìn tẹ́ ẹ gbọ́ yẹn, Aláàjì, kò kì í ṣe wípé by chance àbí mistakenly ni wọ́n fi ń recruit àwọn Boko Haram. Is direct, direct from the presidency, from the Senate president mọ́ra wọn. Ṣebí 27th of September 2025, òun ni Gumi decorate 390 repentant Boko Haram sí Nigeria Army.
Ah.
27th of September 2025, 390 repentant Boko Haram ní Gumi decorate sí Nigeria Army. Kò wá decorate wọn pẹ̀lú lower rank o, wọ́n bẹ̀ láti one star. Àwọn tí wọ́n lè fi lígbò kan ó.
So òun ló wá ń decorate wọn? Ṣé òun ló lórí àwọn, òun ló lórí ológun ní àbíbá o?
I wonder o.
Ah ah.
So ẹ má yẹ kí ìròyìn ṣé rí ìròyìn Nàìjíríà, news Nàìjíríà, ní tó bá fẹ́ kọ́ gbé jáde lọ́ máa gbé jáde. So reality, wọn kì í gbé reality jáde. Nǹkan tó fífi wá fẹ́ kọ́ gbé jáde, ṣe rí àpọ́nlé ni àwọn kan ń gba àwọn Boko Haram sẹ́nu iṣẹ́ ológun mistakenly. Yìí kò ṣe mistakenly o, wọ́n mọ̀ mọ̀ máa fi wọ́n síbẹ̀ ni, because time shall come. Ṣe ní nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn terrorism, àwọn terrorists ni wọ́n á máa control everything nílùú. Ibi tó ń bá lọ nìyẹn. Now wọ́n ti ń fi wọ́n sínú army with higher rank. In the next 10 years sísìn, ẹni tó fi one star wọ army, in the next 10 years á ti di captain, because captain ni Gumi fi retire. Captain ni Gumi fi retire. In the next 10 years á di captain. From captain, ẹ ti rí branch ẹ ṣe ń lọ sókè nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So nítorí wọ́n ti mú wọn wà àgbà yẹn, àwọn tó fẹ́ ṣòótọ́, àwọn tó jòrè jìnnà army gidi, wọ́n máa eliminate wọn one after the other. Tó máa fi kulẹ̀ ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ Nàìjíríà lọ nìyẹn. Eléyìí kì í ṣe pé bóyá wọn ò mọ̀ mọ̀.
Ìgbà wo wá ní Bóun lológun òṣèwádìí gbàjọba ńgbà tí ẹ bá ti kúnnú ẹ̀ rẹpẹtẹ.
tí wọ́n ti plan. So ẹ ológun ṣe ní ológun sì máa ibi tó ń ba lọ náà nìyẹn. Terrorist láti padà máa rule Nàìjíríà.
Terrorist.
But before then, àwọn tí a rò pé wọ́n ń ṣe tiwa nílẹ̀ Yorùbá tó ti wà ń bẹ̀, tí ságbá tó wà lọ́wọ́ wọn, àwọn á ti jẹ tiwọn, wọ́n á ti kúrò ń bẹ̀. So pẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, gbogbo ẹbí wọn náà ò sí Nàìjíríà náà. Àwọn kan wà ń lé nítorí pé àwọn wà lórí oyè ní ẹyẹ, káwọn náà bọ́lẹ̀ lórí oyè sìn, àtàwọn àtìyàwó àtọmọ wọn á palẹ̀ mọ́ra wọn kúrò ń bẹ̀ ni. Wọn sì lù mọ́ ọ̀nà àmọ̀rí ó bá kù kò kàn wọ́n. So settings Nàìjíríà nìyẹn, ibi tó ń bá lọ nìyẹn. Àwa tá a jẹ́ pé a mọ̀ pé a pure, àwa youth sí àwa lórí wa ò tí ì pè. I keep saying it, ìyá yẹn ò tí ì gbẹ wá tó. Ṣẹ́rí wọ́n ti ní bọ́ọ̀sì Nàìjíríà, Alájì, tó bá sọ pé a fẹ́ lé àwọn people kúrò ń bẹ̀, kì í ṣọ̀rọ̀ aṣọ ají àlé wọn kúrò ń bẹ̀. A ti mọ̀ pé impeachment kò rí ní Nàìjíríà, impeachment kò work ní Nàìjíríà, because mi ò rí president tí wọ́n impeach rí Nàìjíríà, mi ò rí senate president tí wọ́n impeach rí Nàìjíríà, mi ò dẹ̀ rí governor tí wọ́n impeach rí Nàìjíríà fọ tẹ́ pé tí kò padà wá mọ́, tó dẹ̀ lọ bẹ́ẹ̀, tí kò dẹ̀ lọ fún any post mọ́ Nàìjíríà, mi ò tí ì rí. Wọn àti mọ̀ pé impeachment ò work ní Nàìjíríà, but we can use our vote. Àwa la fi vote gbé yín wọlé, àwa náà la lè fi vote wa cast yín out. Lọ́nà wo? Òkè tí gbogbo bá fi mọ̀ ṣọ̀kan, ó gbẹ̀ pé kò lè work, because our youth Nigeria, we are all daft. Àwa tó rí wá sì pé ààtó nǹkan, àwa tó rí wọn ò pé la pọ̀ jù. Akọ̀lá ń lọ school, à ń kàwé ni a lọ school, allow school kó pass through wa. Tó bá dẹ̀ lọ sí school tí allow school kó pass through yín, ẹ̀ lọ school nìyẹn. Now 27 ń bọ̀ sí i, a ní àwọn èèyàn bíi Comrade Sowore, a ní èèyàn bíi Very Dark Man. Ẹ jẹ́ káwa náà form party tiwa, káwa mú bóyá bíi 25 years or 35 years old as our aspirant, as our candidate Fún presidential kini seat, governor náà inú same party náà, ká mú youth as our governor, youth as our senate president, youth as our oríṣiríṣi ń bẹ nínú same party. Tásìkò election bá dé, ẹ jẹ́ kí gbogbo wa follow party yẹn. Kẹ́rí ibi súnmọ́ jìnnà tó ń yọ o, à ń yíbò, à ń rí ìdìbò, májì súnmọ́ra wọn ni o. Tí májì ò bá súnmọ́ra wọn, wọn ò lè rig anything. But can we do that?
Ẹ̀yin náà ti rí ní tá à ń pariwo láti jọjọ́ yìí.
We cannot, we cannot. Okay, tó bá dáa dá party pẹ̀lẹ́ fúkè, Very Dark Man lọ ṣe aṣojú wa, kí Gumi dúró, kí Very Dark Man dúró nínú politics Nàìjíríà yìí, Gumi á rí pò ju Very Dark Man lọ. So Nàìjíríà ti bára wa nìyẹn. We see tó bá wá di pé kínní wa ó wá padà bọ́ sórí tán tí kò sọ́nà àbáyọ, àwọn ọ̀rẹ́ làwọn máa pariwo pé à ogun ti wọ̀lú o. Ní ìsìn tó yẹ ká tètè dẹ́kun ẹ̀, ká yọ àwọn olórí burúkú ìkó ní kínní, ká eliminate gbogbo wọn. À ń fọwọ́ rárá, à ń dúró de peanut tó ń fún wa, à ń torí èyí àfi ń bọ́jọ́ ọ̀la wa àti tàwọn ọmọ ọmọ wa jẹ́. We are suffering and we are smiling. I keep saying àwa youth torí wá sí pé Nàìjà àtó nǹkan, àwọn tó rí wọn ò pé ni wọ́n pọ̀ jù, wọ́n dẹ̀ believe pé àwọn làwọn gbọ́n. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, tí àwọn ọba tẹ wá ń sọ yìí, ṣe rí Ọọ̀ni of Ifẹ̀, nínú àwọn lọ́balọ́ba, nínú àwọn olóṣèlú, wọ́n ti yọ Ọọ̀ni of Ifẹ̀ sẹ́gbẹ̀ẹ́ because Ọọ̀ni of Ifẹ̀ kò ṣe instrument tí wọ́n lè lò politically. Tẹ́ bá wo settings bí kí ẹ̀ ṣe ń lọ, wọ́n ò lè lo Ọọ̀ni of Ifẹ̀ ò gbéra ẹ̀ lẹ̀ kí wọ́n lo òun politically. And any ọba àbí olóṣèlú tí ò bá ti gbéra lẹ̀ kí wọ́n lo òun politically, á máa lọ́tà tó pọ̀ ni. Ṣé mọ̀ pé ní ìpínlẹ̀ tó ní pé gómìnà ló ń fi ọba jẹ?
Bẹ́ẹ̀ni.
So àti Aláàfin Ọ̀yọ́ o, àti Olú of Ìwó o, àtàwọn ọba míì tí wọ́n fojú jọ rẹ̀ àmọ́ ta ni wọ́n sálàáfin tí wọ́n ti gbójú jáde, àwọn làwọn olóṣèlú yìí ń lò politically. Wọ́n prepare wọn against ọjọ́ iwájú tẹlẹsàn bá dé ni. Now, iṣẹ́ wo ni Ṣèyí Tinubu ti ṣe fún youth Nàìjíríà tí Aláàfin Ọ̀yọ́ tó wá tó bá fi jẹ ọ̀kan lọ́mọ Yorùbá land, tí màá ṣe pé bàbá ti sick upstairs? Kí ni ṣe bí?
Owó tiẹ̀ ní.
Ìgbà tí
Owó ni.
Iṣẹ́ owó làwọn ṣe ń tiwọn, àwọn ń ṣe business lójú ara wọn nìyẹn.
Ṣé bó ṣe yẹ kó lọ nìyẹn? Now, Ọọ̀ni of Ifẹ̀ tó fi ẹni tó fi jẹ ọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà, ẹni pé ẹni yìí, tabalíkà wo space, tabalíkà wo ipò tó wà láàrin ìlú, àti rí ní kò ń ṣe governor, kò ń ṣe senator, kò ń ṣe commissioner, kò dẹ̀ ṣe minister, ṣùgbọ́n impact ẹ̀ láàrin ìlú pẹ̀lú business tó ń ṣe, àìmọye citizens tó ń jàǹfààní ń bẹ̀.
Láàrin ìlú, thank you.
Tá a bá múrù yẹn àti ọ̀pọ̀lọpọ̀ orú wọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ní businesses ní ilẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà táwọn ọmọ ìlú ń jẹ tọ́rọ́kọ́bọ̀ lábẹ́ wọn, tó bá fi wọ́n joyè, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kí ni Ṣèyí Tinubu ti ṣe fún wa nílùú tí Aláàfin Ọ̀yọ́ fẹ́ fi wá fi jẹ ọ̀kan lọ́mọ ìfilẹ̀ Yorùbá? Nígbà yẹn pé ara nǹkan tá à ń sọ náà nìyẹn, ẹ̀jẹ̀ ní kílẹ̀ Yorùbá lọ síwájú. Àgbàdo aláyé ti dáyé láti mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ nílẹ̀ Yorùbá, aṣíwájú ni. Bíbù Aláàfin tó wàjà, bí ọba yẹn ti dàgbà tó, kò fọwọ́ padà Aláàfin Ifẹ̀, kò fọwọ́ padà seat yẹn
Ọọ̀ni of Ifẹ̀
lójú. Ẹ kàn rí i pé ó tẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀ tó jẹ́, kì í ṣe Ọọ̀ni ló tẹ̀ fún, seat yẹn ló tẹ̀ fún.
Seat ní.
Àbí?
Seat ní.
Àpèrè yẹn ló tẹ̀ fún because nínú ìtàn Yorùbá, senior ní seat yẹn jẹ́.
Senior ni a ti sọ ìwọ lọ́mọ àṣàánú wa o.
Wá ìdílé náà tó wá dé sí tí ó follow ìtàn.
Àwọn kan dẹ̀ ló ń pàtàn wèrè báyìí.
Aláàjì iṣẹ́ nígbà míì ká travel out kò ní kéèyàn ní làákàyè o. Wọ́n dẹ̀ ká gboyè professor kò ní kéèyàn ní ìmọ̀ kún ìmọ̀ o. Ṣẹ́rí nǹkan tó ń ṣe Olú of Ìwó àti Aláàfin Ọ̀yọ́ kò ju wípé we are all age mates.
No.
Age range ni wá. Ogún tó ń wò nìyẹn o. Pé age range ni.
Wọ́n dẹ̀ jọ gbé Canada ní gbogbo wọn.
Ẹ̀hẹ́, pé age range ni wá, so we all travelled abroad ni. So why tí a máa wá padà dé lu wa tí ìwà fẹ́ supersede ni? Ojú tó wọn fi ń wò nìyẹn. Gbọ́dọ̀ mo yẹ sọ pé tá a bá fẹ́ jọba, ẹ jẹ́ ká mẹ́ni tó bá tọ́ sí nílé, tó mọ àṣà àti ṣe tí a lè fòmú múlòmù ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lójú. But no, ẹni tó tó sọ bá wà nílùú ẹ filẹ̀ nítorí pé nìkan ti wà lábúrò àbó ti lówó lọ́wọ́ ní òṣèlú, ẹ wá mu ẹni tí ò mọ àṣà àti ṣe, tí ò mọ ìtàn Yorùbá, tí ò mọ anything, ẹ wá gbede, ẹ wá impose wọn lára lórí.
Adífálà ló fà á.
Now, ẹ wo nǹkan tó fẹ́ fi Wàsíù náà ṣe ní Ìjẹ̀bú nìsín tó ẹ kó sì rí lè o, wọ́n tún fẹ́ impose Wàsíù náà lórí àwọn àtìjẹ̀bú náà lórí nìyẹn, instrument lòun náà.
Adífálà náà sì ni.
Bí problem yẹn ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tó Aláàfin Yorùbá tó máa lọ kí, ìgbà tó fi jọba, tó máa lọ kí first handover, wáyà tí ò kọ́kọ́ lọ sí Ilé Ifẹ̀ tó jẹ́ ilẹ̀ Haúsá ló gbà lọ.
Ilẹ̀ Haúsá ló gbà lọ.
Wáyà tó jẹ́ pé nígbà tẹ́ pé arrange ni gbogbo kíni ẹ wá ní àwọn x-men, wọ́n wálẹ̀ Yorùbá, wọ́n pa àwọn ọmọ wa pa àwọn ọmọ orí nǹkan ṣe sí, wọ́n ṣe orí nǹkan ṣe sí. Gbogbo wọn ń gbọ́ ìpapọ̀ nínú àwọn tó ń gọran ni. Tí ọba tí ò dá sòdì ẹ̀tún òun tó Fúlàní wọlé tó lọ pápákúpa, wọ́n ti tà wá tán. Àwa yóò jáde lájú kalẹ̀. Ṣé ní àwọn pípù yìí wọ́n ti dàgbà, wọ́n lọ tí wọ́n nìyẹn o. Àwa ló yẹ ká fight fọjọ́ ọ̀la wa àtọ́jọ́ ọ̀la àwọn ọmọ tá a bí ní ìsìn tí wọ́n ti gbógun kankan, because if we fail to do it, tá a bá jẹ́ ìyá yẹn tá a lọ, àwọn ọmọ tá a bílẹ̀ yìí máa jẹ times 20 ìyá yẹn o.
Ó ní mo ṣe ní kọ́ máa orí wa rú. Bẹ́ẹ̀ni.
Ìjà táwọn òbí wa ò lè jà lórí wa lórí ọ̀rọ̀ Nàìjíríà tí wọn ò fẹ́ kú, tí àwọn náà sọ́fà, tí wọ́n rẹ́rìn, tí wọ́n ti lọ, òun làwọn á tákù yìí o. Àwọn náà tún fẹ́ ṣe the same mistake náà bí táwọn òbí wa ṣe lọ, làwọn náà tún dún ẹ̀ bá tó ń bá.
Èmi ò tiẹ̀ láwọ́ ọjà. A tún ní ká tún máa jagun kan.
Ẹ ọ̀rọ̀ gbogbo ẹ̀ náà kọ́ ló gùn. Olóòmù fi sọ́ọ̀tì pé now election ló fast approach 2027 Bó tẹ̀ yẹ pé Ọlọ́run ló lẹ́mìí púpọ̀ nínú àwọn tó ń lé fún kankan sí 2027, ẹni ta ló mọ̀ bí òun máa dọ̀lá nu wọn.
Ó yé mi, bàbá.
Now táwa tá a ok, aṣáà ní aṣojú nínú àwọn youth ní yunifásitì nurse àbí kí ló ń pè wọ́n, aṣáà láṣojú. A ní president.
Bẹ́ẹ̀ni.
Irú ọmọ yẹn lè sọ̀rọ̀ rẹ tó ń jà fún freedom ọmọ mẹ̀kúnnù, ó wà ń bẹ̀, ó dẹ̀ ti pẹ́, òun náà ti pẹ́ nínú òṣèlú yìí, but òun yọra ẹ̀ kúrò láàrin wọn, ó rò tọrọ, ó dẹ̀ ń jà fún wọn tó àwọn less privilege. Why tí a mú as our forefront fọ̀nà wa afẹ́dá party lẹ̀? This is our party, okay. Bá àti ẹ̀ ló very dark man tá a lọ wọn tá a ti mọ̀, ẹ jẹ́ ká gbé ẹni tó kàwé, tó lọ́pọlọ, tó ní gbogbo ẹ̀ lórí, ká gbé jáde tí ò ju age of 30, 35 lọ, as governor, as president, senate president, kí party yẹn kó gágá máa campaign fún party yẹn, kí o bá dẹ̀ jáde in mass kọ́lọ̀ vote fún party yẹn as president, as governor, as senate president, as chairman, everything lọ bẹ́ẹ̀. Tí mo bá pọ̀ lápọ̀jù, kò ṣeé rig o.
Kò ṣeé rig, bàbá mi. Ìbò tó bò ní.
Là ń yí o. Tí májèlé yẹn bá pọ̀, òkè tá bá ní irú ìbò yẹn nìsín, ta cast as president kó mẹ́ tí ò rẹ́ lẹ́ẹ̀kejì ṣe, ta yọ ọ gómìnà kó mẹ́ tí wọ́n rí wọlé, president, senate president, ta yọ kó mẹ́ tí ò lọ. Òkè tá a bẹ̀rẹ̀ ìjọba sa pẹ̀lú àwọn youth, kò sí bí àwọn Fúlàní àbí àwọn búkà gbọ́n ìyàwó rẹ̀ tó wọn lè overhead because àwọn ará wa la wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
But can we do that? No, nítorí peanut tó máa fún wa, peanut tó máa jẹ tí ò ní gbé wa oṣù kan àti bà everything jẹ́. So.
So nǹkan tá à ń fèsì ilẹ̀ Yorùbá ni yẹ́nì àwọn ológun tí wọ́n ń gbà wọlé, Aláàjì, plan work ni o, àjọmọ gbogbo wọn ni. It's not a mistake. Tẹ́lẹ̀ mistake ni, wọ́n á ti jáde, wọ́n á ti jí ké gbàjarè gbà tí Gumi ń decorate 390 army, repentant Boko Haram tí wọ́n decorate into Nigerian army. Everybody àti jáde, wọ́n ti pariwo gbà, but nobody says anything. Ó dẹ̀ gbé gbàngbàngbà, ó wà lórí internet, wọ́n capture everything, everybody gbé news gbé. Tó kí ló sọ ń pa ẹ̀ nọ́tì àwọn 390 ṣé wọ́n sì wà ní Nàìjíríà báyìí ni? Àwọn náà tún lọ́mọṣẹ́ o, because one star Nigeria army wà ní ọdílé ìbájẹ́ ẹni tí ò lọ primary six tí ò lè fìdí ìkòkò ó tẹ̀lé fún ní one star nínú army. Tó báwo ló ń kókó ní Aláàjì?
Ẹ ṣé gan sir.
Lẹ́ẹ̀kan lèmi lè pè wọlé.
Ẹ ṣé gan, adúpẹ́ sà, ẹ ṣé gan sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí ayé kò tọ́ sọ́nsìn, ibi tí wọ́n mẹ́nu bà, àwọn náà ti ń rí pé ìta ń lukoro ẹ̀ lórí ètò wa ń bíbáyìí láti yẹ ọdún yìí, àwọn náà ti ń sọ ń sìn, èdè yẹn dẹ̀ ti ń yé, because most of àwọn èèyàn tí mò ń approach ní Nàìjíríà àti tí mò ń bá sọ̀rọ̀, mo ń jẹ́ kó mọ̀ wípé ìtò ìbò tó bò la máa sọ pé àmọ́ Nàìjíríà ta ní wọ́n á rí igi ẹ̀ ní ẹ̀yìn ẹ̀ sì jáde kẹ́ dìbò náà. Lẹ́ máa sọ fún wọn pé ẹ lọ dìbò, ẹ fẹ́ kí Nàìjíríà dá ẹ ṣe kí ni ọ́ àdìbò àti mẹ́ni tó máa wọlé. Bàbá làárọ̀ ni tẹ bá lẹ́ni, tẹ bá mọ̀ pé tẹ bá dìbò.
Àgbàlagbà oyè.
Bàbá o.
Sàlámù alẹ́kùn.
Wa aleykum sàlámù o.
Ìjẹ ẹgbàre wà.
Ẹ̀gbá wa kò wá ń bì kankan, Ìjẹ̀búrẹ́ wà ń bí o.
Ọwọ́ Ìjẹ̀bú ṣẹ̀ nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣe nìyàn ó sọ fọ.
Ẹgbẹ́ ètò.
Àwa nìyẹn.
Ẹgbẹ́ ètò.
Àwa nu.
Mo kí ẹ̀gbọ́n tó fún, mo kí everybody lórí program rẹ̀, kí Alájí ẹ sọ̀rọ̀ sí mi àbí tí mo sẹ́yìn?
Wọ́n ń dá yín lóhùn.
Sẹ́yìn lọ ní ọ̀fífẹ́ ní.
Ẹ̀yà kò sí wàhálà. Iná ilẹ̀ fẹ́ fún wa, ilẹ̀ fẹ́ fún wa láwọn ojúlé dàbí. Ẹni wá fẹ́ máa bá wọn bá wa dà wá láàbù. Kò sí wàhálà. Ẹ wọ́n gbà á táìmù. Ẹni bí ìmáa sọ pé ọ̀rọ̀ Nàìjíríà wà ní ẹ̀fẹ̀ àwàdà lásán ní gbogbo ọ̀rọ̀ wa ń gbà mí lójú tèmi, lójú mi. Because mi ìmọ̀ ohun tó lè máa bá àdúgbò yẹn máa mú wa ṣeré wípé káàkiri máa mú yẹn ṣeré ní ẹbí tí máa ló máa rí lórí lójú mi lẹ́nu ìjọ mẹ́ta yìí, mọ̀ bóyá mo ti wá, bóyá ọ̀rọ̀ Nàìjíríà ti wá fẹ́ sú mi ní o. Nígbà ọ̀sẹ̀ nígbà wo ló ń fẹ́ sọ láìpẹ́ tó kú dáa láti bọ̀ wọlé kó kọ̀ ọ̀rọ̀ wọlé. Lórí ọ̀rọ̀ dìdìrín ilé tó lóun fẹ́ para òun. Ẹ̀rọ tó bá fẹ́ para rẹ̀ yóò dẹ̀ ráyè, yóò dẹ̀ sí live stream. Òun dẹ̀ lọ sí bẹ́ẹ̀. Nígbà tó pọ̀ mọ́ ibi tó ti ń ta epo, tí èpo mọ ibi tí tọ́mi láti ìdí wà. Tí èpo rí Dangote truck. Ó bọ̀ ló fẹ́ pa. Ṣé kí ni wíwá délé fún náà? Thank God sáà ti wà ní police station kó máa ṣe fàájì díẹ̀ mẹ́ta wọn fún ní bẹ́ẹ̀rì tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn, ẹni pé mo sọ last week nígbà tẹ́ gbé ọ̀rọ̀ Alhaji Wasiu wá pé ifá ò lè mú Wasiu. Ara wọn dẹ́gẹ̀rẹ̀ dẹ́ tí wọ́n ṣe tí ò ní jẹ́ bá mú Wasiu nínú òun lè ń rí yẹn. Ara ohun tí wọ́n ṣe nìyẹn tí ò ní jẹ́ bá mú Wasiu. Kò síbi tí Wasiu bá rí kórìn ìdó ẹ máa rí wọn ò ní mú Wasiu láwùjọ láwùjọ. Bọ̀ tó bá kan pàdé mi lágbára Ọlọ́run ó máa mú ẹ o.
Àmì o, alájẹ bá ń ṣàmì.
But ifá yẹn ò ní wà. Ifá tàdé ń sọ nínú ẹ̀rọ kó ti yé yé kó tó bóyá fá kan náà kan wà bí kan.
Àmọ́ fa tó jẹ́.
Àwọn àyẹ̀ yìí náà ní bá o. So jẹ́wọ́ yóò lọ.
Ifá tó lákàntì tó lákàntì.
Ẹ̀gbọ́n yẹn kọ́ má bínú, opinion tèmi kan tí mo tún fẹ́ mú wá lórí ọ̀rọ̀ wọn tí wọ́n sọ tán sẹ́yìn. Wọ́n ní ìbò lálẹ́ ìbò láti gbé wọn kúrò bẹ́ẹ̀. Àwọn òun ni wọ́n fẹ́ fìbò gbó kúrò. Ṣé Tinubu lè fẹ́ fìbò gbó kúrò àbí tàbí bíkọ́ mi ìrọ́dà? Bóyá mo wá láìsí wọn nígbà táwọn ẹ̀ máa parí ẹ̀. Wọ́n láwọn wèrè kan wà tó wá tí wọ́n ní ráìsì kíkan. Òjì ẹ̀ ń gbà yẹn bí wọ́n parí ẹ̀ fún orí kan wọ́n kẹ̀kẹ́ ráìsì. Sọ ìjọba sọ̀rọ̀ pé ẹ fẹ́ fìbò gbé yẹn kúrò lórí ipò ní Nàìjíríà. Tábà ti yọwọ́ South West, ọlọ́ọ̀bá ń gbọ́, kò sí èsì tẹ́lẹ̀ lè gbé yẹn kúrò lórí position Nàìjíríà. Ẹgbẹ́ wádìí tẹ́ bá fi lè yọwọ́ South West, a lè fi sọ pé Àbújá o as a central area o. Sọ́yìn tẹ́ bá fi lè yọ yóò tá bá fi lè yọ yóò tá bá fi lè yọwọ́ South West, kò sí state yẹn Nàìjíríà tẹ́ ti lè gbogbo yẹn kúrò. Ẹ lọ dọ́gbọ́n sórí gbogbo àwọn kọ́kọ́ nọ̀tì tẹ̀ wò yẹn, ráńkà dédé ráńkà dédé ní o. Ibi tí wọ́n bá fẹ́ tẹ̀ka wọn sí ní nǹkan yẹn lọ. Òkè tẹ bá sọ pé alábi ara lè rí bòbí gbé yẹn kúrò, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní South East pẹ̀lẹ́ lẹ́yìn Tinubu. Ẹ wò bó president ṣe mọ̀ pé Peter ló mú gbogbo ẹ̀, but the same day tó dìbò senate and House of Rep, APC àti PDP ò mú. Ṣé ibi táyì rí pé ó wà difficult ní Nàìjíríà ká máa rájú ìlú blindly pé ìbò la máa fi gbé yẹn kúrò, ó tó wà difficult. Bàbá ẹ fẹ́ kó abẹ́ sọ ọ́ pé ẹ jẹ́ ká gbé sẹ́kọ̀ọ́ ọ̀, ẹ jẹ́ ká lọ Ìbàdàn àbábẹ́òkúta ẹ̀ẹ́ bọ́ pé ó kọ́ owó tọ́sí pé tá à ń sọ yìí sì ẹ mọ̀ pé ó sì sọ 80% ó sì sọ ọ̀bá lórí ìgbìmọ̀ tó lọ sákòópa tiẹ̀, because wọ́n ti mọ̀ pé ẹni táwọn fẹ́ nìyẹn. Tí ò bá dẹ̀ sí mákàrún látòkè, then tí yóò sí pé àkọọ́lù padà disappoint gẹ́gẹ́ báwọn ẹbí ṣe sọ sí pé wọ́n ti lọ mọ́ another person bóun ní candidate àwọn yìí o, tí kóòtù wà nullify o, ó sì sọ ọ̀bá Adeleke ọ̀pọ̀ bóun lọ́dún tó lọ tó. So èmi ò ní nǹkan sọ opinion tí wọ́n ní, but ká máa sọ pé ìbò láti yá owó láti wò gbogbo ká lẹ́yìn ká jó tọ́lọ́run Nàìjíríà lè fi tẹ̀. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn bàbá wa náà lápò wọ́n. Torí pé ẹni tó bá ti jọba, ó ti jọba náà nìyẹn. Ẹni tó ń ṣe wọ́n, ohun tó ń ṣe wọ́n, politician ni, politics ti bà everything jẹ́ mọ́ wọn lọ́wọ́.
Everything jẹ́.
Àwọn politics ti politicize orí position yẹn mọ́ wọn lọ́wọ́. Òun ló jẹ́ kí n máa tẹnu mọ́ pé ifá yẹn ò lè mú wá sí wáyé. Torí pé ẹgbẹ́ nǹkan ọkọ̀ fún yín ṣé àwọn láìpẹ́ kan wà sí àìsí wáyé bí òní jẹ́ fáwọn ọmọ táwọn àwọn fáyẹ̀ ti mọ̀ tí wà sí àìsí bá di kíní yẹn tán. Wọ́n máa ṣe gá máa lọ sọ́dọ̀ ìbọn àwọn ọmọ yẹn ni o. Wọ́n sì máa fàgé ètò ajé omi ẹ̀ lọ́wọ́ káàkiri bàbá bàbá. Àwọn téyì téyì tẹ́lẹ̀ máa wọlé ní ìwà àti mọ̀ bí ṣe ń wá tẹ́lẹ̀. Òun ló wá fẹ́ máa sọ pé ẹ ìkan lọ́wọ́ jẹ́ tó. So sẹ́rí ẹ wọ́n tún wá ní ẹ pé ẹ Ṣèyí Tinubu ò dìsáàbù ẹ ọ̀kadọ́mọ ojú àbí Yorùbá láyé.
Yorùbá land lọ́wọ́.
Èmi wá ní mo dìsáàbù ẹ̀. Sẹ́mi ni mo dìsáàbù ẹ̀? Èmi lèmi wá fún ọ. Àní èmi mo fẹ́ bá ẹ̀rí lọ́wọ́ bá láàbí tí òun fún mi láì tí ìwà da ọ̀kan lọ. Àbálájì kan lọ jókòó sí Ghana àtẹ̀yìn ẹgbẹ́ ẹ̀ka máa ń yọjú sí Nàìjíríà kọ̀ọ̀kan ni. Bálájì náà bá fẹ́ jẹ bàbá ọmọ Oòduà ń sìn ẹ send 300 million sí mi kí n lọ bá yín bá kébì náà wá kọ́nẹ́tẹ̀ tó dáa láàbí tẹ̀ bá ní jẹ bàbá ọmọ Oòduà.
Ó ti ẹ̀ dá.
So owó ní gbogbo ẹ̀, wọ́n kàn ń ra everything sí ni. And problem ta tó wá ní tọ́jú pé àwọn leaders yẹn tó wá fi ń korí tó fi ń da everything rú mọ́ wa lọ́wọ́, wọ́n ti weaponize poverty mọ́ wa lọ́wọ́. Wọ́n regionalize poverty mọ́ wa lára. Ẹ máa rí ìpè ẹ bá tiẹ̀ study tó tiẹ̀ ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn sáàtì ẹ̀sẹ̀ ọ̀dọ́ wa lọ́wọ́ yìí, ní Lẹ́kọ̀ọ́, ní Ìbàdàn, ní Ọ̀ṣun, ní lọ́dọ̀sìn, ẹ máa rí pé problem ẹ̀sìn làwọn tiẹ̀ bára wọn fà bó padà bí ẹ̀mí wa káàkiri. Àjẹmámú àjẹmámú ọ̀rọ̀ ṣe wá sí ṣe wá sí òun làwọn bára wọn pè lọ́sùn wọn. Ẹ̀yin ewu bẹ́ẹ̀ ẹ fi ìdíjọ́ lẹ̀ sọ̀rọ̀ pé problem ìjọ́ lè yóò sọ̀rọ̀ problem Nàìjíríà. Àwọn yẹn ọ̀rọ̀ ẹ̀sìn làwọn ń gbà sí jọ. Ṣé ti ní pé àwọn politicians wọ́n ti gẹ́ tiwa gan.
Kò sí nǹkan kan lára pé ẹ ọ̀kan lọmọ Yorùbá land, ọ̀kan lọmọ Oòduà, kò sí ọ̀kan lábẹ́ politics. Kí ló wà ní pé Aláàfin àtọ̀ ni wọ́n ṣe, wọ́n jọ ń sọ̀rọ̀? Ó kì í pàtó tó bá tẹ̀lé jẹ́ ọ̀kan lọmọ Oòduà, ṣé ó kò yẹ kí Aláàfin Ọ̀ọ́ni, kí ló burú bí kọ́ ní wà bẹ́ẹ̀ ń jọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ ṣe wọ́n jọ nígbà tí àwọn ọlọ́run tó fẹ́ jẹ kìnnì kan Oòduà, kí ló burú bí kálàfin náà wà bẹ́ẹ̀ kọ́ lọ bá ṣe? But àwa la wà bẹ́ẹ̀. And again, àwọn politician yẹn, wọ́n ti mọ̀ pé táàrin wọn bá gírí sẹ́rí, ó dàbí ọ̀rọ̀ àwa tí ò tààrí ṣe dáadáa náà ní Nàìjíríà ni. Àwọn ọmọ ilẹ̀ ti mọ̀ pé tá a bá lè gírí pẹ̀lú ara wa bá àti mọ́ náà ìwà láyà àmà jìbìtì àwọn. Tí wọn lè gbà ká gírí ókè. Ẹ̀yìn ẹ wo nǹkan mo fẹ́ máa pọ̀ tí gbogbo ẹ̀mí bẹ́ẹ̀ ni o. Ẹ wo ìbọn, ẹ wo ráìfù ìbọn tí wọ́n bá lọ́wọ́ ìkan lára àwọn boko, àwọn fìgìláńtè, ara àwọn bandits yẹn.
Bẹ́ẹ̀ni.
Oṣù NSA ló wà lára. Ìgbà tó máa bèrè lọ́wọ́ ọ̀wọ́ NSA ń sìn ẹ láwọn fìgìláńtè lẹ fún. Òkè báwo ni ìbọn tẹ kó fún fìgìláńtè ní Kwara State, báwo ló ṣe dé ní gbogbo Boko Haram? Ṣé kí ni pé wọ́n fẹ́ wọ́n ti weaponize property yẹn, wọ́n wá fẹ́ máa fi disturb wa. Àwa náà ní tẹ̀ka wá ìgbó òun together. Tó bá ti di time politics yẹn sìn, religion, tribe nira wa bára wa pò lọ. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Look at ẹ wo máa tó resign ní àná yìí. Kò ní dé resign o. Kò ní dé resign o. Ọ̀pọ̀ mọ́tò tó ṣe resign tó. Àwọn náà ti tún ti sọ pé ẹ torí pé jẹ́ northern ni, torí pé jẹ́ northern ni. Ìgbà tó lọ́n máa wá mú wọn, Dangote ọmọ Kánò àdúgbò wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jọ bá yé ara wọn jẹ́.
Wọ́n jọba ayára wọn jẹ́ ni.
So ẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ní Tinubu, àwọn tí wọ́n jọ wà ní cabinet Tinubu ti ń wá ọgbọ́n tí wọ́n sì lé náà tẹ́lẹ̀, wọ́n fẹ́ lé ọ̀pọ̀ yẹn. Ṣùgbọ́n ó lè jù wọ́n lọ torí àwọn Babangida, àwọn ni godfather ẹ̀, àwọn Àtíkù, àwọn ni godfather Farouk Lawan yẹn, Farouk Ahmed yẹn, báà ń gbé ọmọ NNPR kìíní kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So àwọn wọ́n ti ọmọ fáwọn ní àwọn yẹn, wọ́n ní rí, wọ́n ní oil well, àwọn náà ń gba owó subsidy tó lọ mọ́ ọ lọ́wọ́ yìí. So wọn fẹ́ kó kúrò bẹ́ẹ̀ tí gbogbo ọwọ́ àṣírí wọn máa tù ú. So wàhálà time Abba Kyari, time tábà Kyari tó ń tọ́ sí mọ Abba Kyari yọ, ìgbà náà gbẹ́ ṣe wọn ò gbà nígbà tó máa gba àwọn ọmọ àwọn méjèèjì jọ lẹ́ẹ̀kan náà. Nígbà tó lọ́wọ́ dẹ̀ máa tẹ́ Tinubu sí tó lọ bá àwọn ọmọ ọ̀rọ̀ àbókì mi from Bauchi. So ohun tó ń ṣe fún wa nìyẹn. It's just like àwa fúnra wa ẹ̀ wọn àfẹ́ àwa connected. Àwọn kan ní ìgbẹ́jọ́ pé àdúrà tó yẹ ká máa ṣe ni pé kúrò máa bára dàrin wọn rú.
Àmín.
Kọ́nà wa jẹ́ káàrin tiwa ó Torí táàrin wọn bá ní dàrú, táàrin wọn ń gún, ó ti tán.
Kó gún.
Ṣé Ọlọ́run dájú báàrin àwọn ọba yẹn náà ṣe gún ọtẹ mi lọ́rùn o. Sẹ́rí bó ṣe wà yẹn, from there, bóyá senator kan àbí gómìnà kan ló wà lẹ́yìn ọ̀rọ̀ kan nínú wọn. Ibẹ̀ náà lẹ́ni bọ̀dún náà ti di pé abẹ́ sẹ́ni burúkú ló dá àti ẹ̀mí dìbò pẹ́yìn méjèèjì mọ́. Ṣé bá ń dìbò fún ilẹ̀ ní ṣe ẹ́dẹ̀rẹ̀ rẹ? Ìgbà tí yóò bá sí power lọ́wọ́ tí yín náà mọ́ látàkùjá, ara yóò wálẹ̀. Because tí wọ́n bá tún gírí jù náà, wọ́n kàn tó máa lọ fún agbó lọ́hùn ní pẹ̀lú bí condition Nàìjíríà ṣe rí tó bẹ̀rẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé Boko Haram ó lọ ẹ local ẹ kí orúkọ village yìí lọ́sùn lánàá mọ́júmọ́ àjẹta mọ́júmọ́ àná. Nígbà tó ti dọ́, nígbà wọn fi lè wọ Kwara sí anybody tó mọ̀ fún wọn wọ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣun ni wọ́n dé yẹn. Wẹ́rẹ́wẹ́rẹ́ wọ́n ti penetrate bọ̀ nìyẹn o. Àwọn ọba wa yẹn kò tó wọn ò tó kò fún wọn sọ yẹn. Ọ̀kan lọ́mọ Oòduà kìíní kan ọ̀fẹ́ Yorùbá land wọ́n bára wọn
Nọ́mbà wọn pò.
Ẹ̀gbọ́n mi rán ọ̀rọ̀ yín dànù, ẹ̀yin tẹ́ ní ṣé ọmọ sì Tinubu tọ́ sí. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ohun tí mo lè sọ pé mo lè ṣe ni, ṣùgbọ́n kò sóhun tí mo fẹ́ fi ṣe. Aláàjì pé ó dẹ̀ wà lọ́wọ́ aláàjì ọ̀fẹ́ wá ṣe. Bàbá bàbá bóyá bàbá ti ń dọ́gbọ́n, bóyá bàbá ń dọ́gbọ́n ilé iṣẹ́ rédíò kan sí Amẹ́ríkà yìí sí ni. Ṣé ní ọ̀wá kó owó yẹn ní ọ̀wá máa lọ?
Àdúrà lẹ́gbà, àdúrà lẹ́gbà.
A gbọ́dọ̀ máa gbàdúrà, gbọ́dọ̀ máa rò kan dáadáa bàbá yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ó tẹ̀ ní ẹ̀yìn. Ọ̀rọ̀ pé owó ní airtime náà.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n máa fi airtime ẹ̀rọ almost every day, 2 hours, 2 hours. Ẹ̀kẹ́ máa fi tá airtime ní almost 2 hours káyọ̀ ká máa fi ṣe program lórí Nàìjíríà. Ok, Nàìjíríà ẹni ẹ̀dọ́ náà kọ́ ni. Nàìjíríà yìí nìkan náà ní every day.
Nàìjíríà yìí ẹ̀rọ ní ìjọba tètè wá kọ́mọ tó wà ní concern humanity báyìí, aláàjì máa wọ́n kà máa ń gbé ní. Wọ́n ò wọ́n bá gbọ́rọ̀ kan tí ò tó wá concern humanity wa rí. Wọ́n ti gbọ́rọ̀ kan tó ti ẹ̀kọ́ tí ò concern humanity káàdì ẹ̀fí sàwádà jọ kàlá yìí. Ọlọ́run gbọ́ tó dà kẹ́fìrì láti báwọn bá sùn yìí. Tàbí mi bá mi sọ bá mi tẹ wọ́n láyìí. Tó bá ń kọ street ọ̀la. Wọ́n gbọ́rọ̀ kan lórí káàdì ẹ̀ sàwádà.
Kò sí wàhálà.
Because seriousness Nàìjíríà pẹ̀lú àlàyé tèmi ọ̀bi tó ti wá. Wọ́n kà láìkì Nàìjíríà yẹn.
Ẹ ibẹ̀ náà láti wá ni àjò ò lè dùn ká má pa kónílé má relé.
Tí o bá ti pressure humanity, kí ni wọ́n lè dèdè àwọn ọlọ́ba? Kí ló kàn án pẹ̀lú àwọn ọlọ́ba? Kí ló kàn án pẹ̀lú àwọn bá ṣe eré wọn náà? Aláàjì ni mo gbé wọ́n ti ń pè é, ó sì máa affect wọn, ó máa affect wọn náà. Ó pè é yọ̀rọ̀ gẹ̀gẹ̀rẹ̀ kan, ṣé wàhálà ò lè fẹ́ láàrin Ọ̀yọ́ àti bẹ́ẹ̀? Wàhálà lè fẹ́ wọ́n bẹ̀.
Wàhálà lè fi bẹ́lẹ̀. Òun mo ṣe ní kọ́kọ́ àwọn ọmọ tí wọ́n síwájú o, kọ́kọ́ àwọn ọmọ tí wọ́n síwájú ogun o.
Ẹ̀sọ́ ẹ̀ nọ́mà nìyà. Òkè ọ̀dà ń sẹ̀yẹ.
Mi lè síwájú ogun kan o.
Gumi, ìwọ Gumi, ìwọ Gumi, òkúrò àti àmì kàtì.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ lọ fún bọ̀lẹ́ sẹ́ńdì. Ọwọ́ à ń sọ pé Boko Haram is better than kidnapper. Sọ̀rọ̀ pé nígbà tá à ń tan ara nìyẹn, because ó pọ̀ pé tó ń bá ní gbogbo Boko Haram dá ọmọ òun dá ọmọ ẹ̀ sì ṣe second lieutenant.
Bẹ́ẹ̀ni.
Last year ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sẹ́ lọ́sùn. Ọmọ ẹ̀ sì second lieutenant. Wúrúwúrú wúrúwúrú lòun ní àdìkápẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mọ̀ pé àgbẹ̀rẹ̀ blọọkà. Ókè, ẹ̀yin náà wọ́n sì tí o bá máa sọ pé Boko Haram is better than kidnapper, ṣé wọn ò ní wá lọ bá ọmọ ẹ̀? Ọlọ́run dẹ̀dá ìdìbò ọmọ ẹ̀ náà bóyá mẹ́mbà dẹ̀ ni. Ẹ̀yin náà wò, ẹ̀yin lájú lẹ́ẹ̀kan pé ẹ báwo làwọn ibùdó yẹn ti ń join military, báwo ni wọ́n sì ní join military, báwo ni tó téèyàn mọ̀ lè yan ọmọ náà?
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́ téèyàn mọ̀ lè yan ọmọ náà. It's just like bí country ṣe rí ìyáàdùn èjì ń léwé.
Ẹ ṣé gan sir.
Tó bá yẹ pé tí ìbá yẹ pé báyà kí military wọlé, but kò lè work, kò lè work kí
Ẹ ṣé gan sir, ẹ ṣeun. Ẹ ṣe àdúgbò.
Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ ló gbà yìí tó gbẹ̀yẹ tọ̀sẹ̀.
Ìyókù ẹjẹ́ aṣọ di abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ráyè wọlé ń sìn, àyè wà láti jẹ́ pé lábala kejì kẹ́ ẹ kó méjèèjì papọ̀. Ìta sọ lẹ́ẹ̀kan o, nǹkan báyìí, ìta sọ lẹ́ẹ̀kan o, nǹkan báyìí. Ẹ̀ tá a bá ti wọlé sábala kejì, torí pé àní pẹ́ dé, ẹ̀ láǹfààní láti kó méjèèjì papọ̀ tó díje bàbjẹ́.
Bàbá.
Ọ̀yá, ẹjẹ́ adágbére ká máa lọlé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa pátápátá, gbogbo àwọn tí wọ́n bá a dá sétò pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ àwa ń lọ, a fẹ́ lọ ṣẹnu dédé síbí for now. Ẹ a ò ní pẹ́ padà dé. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. For now, ó dàbọ̀.
Ẹ ṣeun gbogbo èèyàn lára wa, á pàdé tó bá di ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.